Tọ̀tẹ̀ yìí ni pé mi ò ní fún yín níṣẹ́ gbígbó. Ẹ jẹ́ kí máìkì yẹn ẹ nàró ẹ̀ sókè. Mi ò ní fún yín ní iṣẹ́ iṣẹ́ gbígbó.
Iṣẹ́ gbígbó ẹ tiẹ̀ fún mi. Èmi máa gbowó yín ni, ṣé bí màá kọ́kọ́ gbowó náà?
Ẹ dàpọ̀, ẹ filẹ̀.
Tí ó bá ti yọ̀rọ̀ owó.
Mo fọlọ́ bẹ̀ yín, mo fọlọ́ bẹ̀ yín.
Èmi ni ìyàwó akọ̀pàkọ́ sọ̀rọ̀ sí olówó nú.
Irọ́, bẹ́ẹ̀ kọ́. Ẹ lẹ́yìn ni akọ̀yìn sí ọ̀rọ̀ tí ò lówó nú kejì.
Ok, èmi ni akọtí akọ ẹ̀yẹ tí ẹ̀yẹ tí ni.
Akọ gbogbo ara.
Akọ gbogbo ara sọ̀rọ̀ tí olówó nú.
Tí ò bá ti lówó nú báyìí, ẹ̀kọ́ ni alájì tó ṣẹlẹ̀ ni pé àìmọ̀ tẹ́ bá ti rí ọ̀rọ̀ míì tẹ́ pé yóò jẹ́ kó wọ́ wà nílẹ̀.
Àyípàkọ́ ni. èyí tó bá ti yọwó Ẹ lè pè mí sí.
Ẹ̀yìn nọ́mbà mi 044331122, ẹ pè mí lórí aago.
Ẹ pè mí sórí ẹ̀,
Tó bá ti mo fẹ́ ká fi ewì òun ni mo fẹ́ ká fi bẹ̀rẹ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò ó máa fa ká tún ètò yẹn tò sí bá a ṣe ṣe alákọ̀ọ́kọ́. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìlà, akíyín o. Kò ń dẹ̀ ṣe pa akíyín lásán. A fẹ́ sọ fún yín pé orúkọ tí ń wọlé sórí fóònù láti jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò ká lè fi yẹn kíyín tá a bá ti wọlé. Ṣùgbọ́n ètò yẹn máa yí padà díẹ̀.
Ṣàmì ò dúró dáadáa.
Ẹnu ṣàmà dúró dáadáa, ṣé bẹ́ẹ̀ ni wàá dúró dáadáa?
Ẹnu mi dúró dáadáa.
Ó ti tán. Tó ìlú wo la ń lọ?
Mo dá kẹ́kẹ́. Mo dá kẹ́kẹ́.
Òṣogbo. Òṣogbo la lọ lẹ́ẹ̀kan.
Mo dá bẹ́ẹ̀ ni.
Kò jìnnà síra wọn náà, ìbínú ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà ni. Ọ̀yà ẹ̀yẹ ìjà lọ Mọdákẹ́kẹ́.
Agbẹ́rẹ́ láwùn aláwùn kárọ̀, àlùkò aláwùn á sì láwùn kò sùn, lékè lékè ní ọ̀làwùn yóò sì kẹ́ fún ẹkú lẹ́sọ̀hún là kára lé o.
Àdúpẹ́.
Ẹ̀rọ wà là kérò ọ̀nà, ẹkú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo lé pátápátá ńlá kí a ò lólódì ẹni nǹkan kan. Pàtó ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì ìtìbalẹ̀ gùdẹ̀sẹ̀ tí gbọ́yìn. Ẹ wá nǹkan fi ìdílé kẹ máa bá a lọ. Gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ tí bá wà bẹ nínú ilé, mo ní ẹ máa ṣàfihàn.
Ẹ mọ́ ṣàfihàn o.
Ẹ jẹ́ máa relé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Mọdákẹ́kẹ́ àkóráyè nílé yìí o. Ọmọ ogun tẹ̀lúdò. Ọmọ akíkanjú lójú ogun ni wọ́n kẹ́ríkìlẹ̀ bàbá tó bí yín ní ọmọ. Mọdákẹ́kẹ́, ọmọ arógun mọ́mọ́ sá, ọmọ arógun yọ ni wọ́n kẹ́ríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn. Ọmọ ẹ̀yà oko tí ń bẹ nílé yín o, èyí tí ń jẹ́ nígbàgbọ́ oko. Ọmọ mi tẹ́rẹ́tẹ́ tí ń bẹ lágbàlá bàbá tó bí yín ní ọmọ.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọmọ Mọdákẹ́kẹ́ àkóráyè ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Lóò ní mo rí bàá, lóò ní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé sókè lọ́bẹ̀ oge.
Ṣókí ni o.
Kì í dùn kó pọ̀ kó pẹ́.
Tẹ́ ẹ bá fẹ́ ṣe ọjọ́ bí.
Ìtọ́wò ládùn ọbẹ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́rẹ́ fẹ́ sọ ohun ayọ̀kan tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ni òkú àgbà, ẹ̀kan sí wa nílé iṣẹ́ QH Radio. Àmọ́ báyìí kékeré bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí. Mbẹ́mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùúfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́. Arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ní QH Radio International Center lè ní kúkú ṣe yèyé pèdèpèdè.
Ọ̀dọ̀ la fẹ́ yín àti díje máa jẹ.
Ó dọ̀la, wọ́n á sanwó, wọ́n jẹ mí lówó tẹ́lẹ̀.
Ah, ṣé wo lè àbò owó pèrèpèrè?
Owó pèdèpèdè.
Ah, ó ti tán.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ọ̀rọ̀ yìí ò ṣe é dá sí. Tó ẹja sáré mú polówó wa fún yín láàrin ìṣẹ́jú kan péré. Ẹ má gbàgbé pé à ń sọ kinní kan fún yín nípa ìwúrí ọdún tuntun láti iléeṣẹ́ OEA. A dẹ̀ ń sọ fún yín pé ìwúrí ọdún tuntun yẹn ló jẹ́ àkànṣe àdúrà kan tán máa ń ṣe ní gbogbo ìparí ọdún níjẹ̀bú Òde. Ṣẹ́rádùá yẹn, àdúrà ìṣẹ̀ǹbáyé, àwọn àdúrà tó jẹ́ pé ayé jọ̀hún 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 òun ni màmá tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, ìjọ̀hún jọ̀hún jọ̀hún náà ti máa ń gbé àkànṣe àdúrà yẹn kalẹ̀. Ọdọọdún náà máa ń ṣe ní gbogbo on the 15th of December. Oníkálukú máa ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá ń dùn wọ́n lọ́kàn tí wọ́n fẹ́ kó bá wọn wọnú ọdún tuntun, òun náà máa ń gbé lọ síbẹ̀. Nígbà tí èèyàn bá ń lọ sí Saudi ni, lọ́dọọdún náà máa ń lọ sí Ìjẹ̀bú Òde lọ́dún yẹn lọ́hùn. Ṣùgbọ́n sì wọ́n ti modernize ẹ̀ látàrí pé all over the world làwọn èèyàn ti ń participate bẹ́ẹ̀. Wọ́n á wá rò pé kò ní ìdíkẹ́ wálé, Anywhere tẹ́ bá ń gbé, ẹ kàn máa pe nọ́mbà tá a máa fún yín pé tó orúkọ mi báyìí báyìí láti ìlú báyìí, àwọn nǹkan báyìí òun lèmi náà fẹ́ kó síwájú ìwúrí ọdún tuntun, àwọn irúnmọlẹ̀ àbáwọn òòṣà yẹn, torí wọn láwọn òòṣà ayé ìjọ́un náà wọ́n sì ń lòdì sìn báyìí. Ìjẹ̀bú Òde ló ti máa ń wáyé, ṣùgbọ́n sìn ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, àwọn náà wá ń ṣagbátẹrù ẹ̀. Wọ́n ní ká wá sọ fún yín pé tọdún yìí tó ti ń súnmọ́, kẹ́ ẹ lè bá a láǹfààní àti lè kópa, ẹ̀yin náà fi gbọ́dọ̀ tètè pè wọ́n láti forúkọ sílẹ̀. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó ká fún yín ní fóònù nọ́mbà wọn, ká wá tẹ̀ wájú. Ẹ ṣeun, ká kí àwọn olólùfẹ́.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe. Kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní phone number bá a ṣe promise. Ẹ phone number yẹn lẹ́ máa wá pè láti lè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Tó +234, nọ́mbà yẹn nìyẹn, kọ sílẹ̀ o: +234, ṣe ti kọ́? 915 049 1169. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 915 049 1169. Ẹ tún nọ́mbà yẹn lẹ́gbọ́ lẹ́ẹ̀kan sí: +234 915 049 1169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ká kí àwọn olólùfẹ́ àbí?
Bẹ́ẹ̀ ni. Já Kí wọn.
Àǹtí Àdùfẹ́. Ẹ jẹ́ ká fi orí ọ̀fẹ́ yẹn ká fi kí kábíyèsí táwa kí wọn lé agodo.
Bẹ́ẹ̀ ni.
Ọba Kazeem, ọba Yorùbá ní kábíyèsí.
Níbo?
Yáyánú àbí ọba Yorùbá fẹ́tẹ̀? Mo ṣe bí yáyánú àti fẹ́tẹ̀.
Kábíyèsí sá o.
Ó, àwọn ọkọ̀ yìí máa bá mi lẹ́rù. Akí kábíyèsí ọba Kazeem, ọba Yorùbá fẹ́tẹ̀.
Kábíyèsí sá.
Kábíyèsí o ní Ghana one bíbá. I have seen that you have packed ash. Okay. Oh, okay. Tó lẹ́yìn ìgbà yẹn, ká kí gbogbo àwọn tó ti ń wọlé. Àǹtí Yétúndé láti Badagry ní Nàìjíríà, àti rí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ á kí ọmọ jagun láti Libya.
Ah, àti Yétúndé, ẹ kújọ́ mẹ́ta o. Ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín pé káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Lady Adéjọkẹ́ Giwa David.
Ẹ káàbọ̀.
Mọ́mì Akínpẹ̀, Káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Mr Benjamin Gbógunmi ti wà nìkan ṣoṣo.
Gbógun mi.
Gbógun mi.
Gbébẹ̀ ní irùngbọ̀n wèrè. Ẹ káàbọ̀ sà.
Wọ́n nínú gba wèrè yẹn, ibi tí ó wà nìyẹn o. Wọ́n níbẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Wọ́n lálàjì ẹni tí ó gbarùngbọ̀n yẹn lọ́wọ́ àwọn ọlọ́tọ̀, wọ́n ní yóò múra rè. Mrs Olúfẹ́mi láti orílẹ̀-èdè Egypt, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí mú kí gbogbo ilé o, orúkọ mi ní Sharp Sharp láti Woolwich ní London. Ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ambassador láti South Africa, akínyìn o.
Ẹ káàbọ̀.
Ìpè ẹ káàbọ̀. Great grandma wa láti UK.
Ìyá wa dáadáa, ẹ káàbọ̀. Ma.
Mọ́mí, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀.
Káàbọ̀ ma.
Adẹ̀kí daddy wa Mr Seun Ajumobi láti New York City, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sir.
Bákan náà, ta ló tún wà ń bẹ̀? Tábà tí kí ó ní tiwọn tán, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé
Àwọn tó tún gba apá kejì wọlé.
Apá kejì, mo wá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn nǹkan tẹ́ ẹ gbọ́.
Yes sir.
Ẹ ń ṣàlàyé kinní kan lọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ lẹ́ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Prime Boy.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló sọ nǹkan kan nípa Spending.
Spending. Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ rú mi lójú, ṣùgbọ́n tí n bá ní kí n ṣàlàyé ẹ̀ fúnra mi, ó lè má yé wọn tàbí kó mọ̀ tiẹ̀ yé mi gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ n gbọ́ bó ṣe lọ, àwọn àlàyé tẹ́ ní Prime Boy ṣe nípa Spending.
Ẹ ṣeun ẹ Alhaji. Ní àná, Prime Boy gbé fọ́nrán kan jáde. Ó ṣàbẹ̀rẹ̀ sí ṣépè, inú bí gan. Ó ń sọ̀rọ̀ báyìí, ó ń làágùn ni.
Ìyẹn Prime Boy.
Ìyẹn Prime Boy, ó bẹ̀rẹ̀ sí ṣépè wípé àkílódé tó ń ṣe ọ̀rẹ́ òun báyìí, wọn ò jẹ́ kó ráyé jẹ, wọn ò tún jẹ́ kó rọrùn jẹ.
Ìyẹn ó ń refer sí Mohbad.
Sí Mohbad. Pé kí ló dé tó wá jẹ́ pé gbogbo ẹni tó wá kó mọ́ra báyìí, Mohbad wá dàbí àwọn láàrin eyín, tó wá jẹ́ pé gbogbo ẹni tó kó mọ́ra náà tún wá ń ge jẹ, náà wá jẹ́ bí ẹ̀gùn fún un. So àwọn èèyàn ṣáà ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. Ó wà ní live tọ̀dọ̀ ẹ̀. Ó wá ní àpé ọ̀rọ̀ Spending ló ń yà wọ́n lẹ́nu, pé tí Darosha ò dùn òun o, wípé torí pé òun mọ̀ pé Darosha ṣì máa padà jẹgba, pé torí Darosha ó wú lọ sí kóòtù ní on the 11, pé ó ń sọ̀sọ̀kúsọ, òun mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn wọn kò sí lẹ́nu ni, kò ń ṣe pé ó déédéé sọ pé wọn kò sí lẹ́nu, pé bọ̀ ibẹ̀ kọ́ lòun lọ́dọ̀ Spending gangan lòun lọ.
Ibẹ̀ ló ń lọ.
Pé nǹkan tó ń yà wọ́n lẹ́nu ní ọ̀rọ̀ Spending ni pé ṣé pé Spending ń bínú Mohbad nígbà tí Mohbad wà nílé ayé, òun ò dẹ̀ mọ̀, Mohbad gan ò dẹ̀ mọ̀. Mohbad dẹ̀ mú bí ọmọ ọ̀yá, ó mú bí ẹbí. Àwọn èèyàn wá bí pé kí ló rí tó fi sọ bẹ́ẹ̀. Ó wá ní ìgbà táwọn wà nínú cell tí wọ́n fi tì wọ́n mọ́lé ńgbà yẹn, ó ní Wùnmí ò pe òun o. Ó ní kò sí anybody tó pé òun, tó béèrè lọ́wọ́ òun pé báwo ni ṣóun wà. Ó ní yàtọ̀ sáwọn tó ń wá justice, ó ní lẹ́yìn ìyá òun àtàwọn ẹbí òun, ó ní àwọn ẹbí òun nìkan ni wọ́n ń pè òun tọ́dẹ̀ ń yọjú. Ó ní bọ̀ báwọn ṣe wà nù cell yẹn, ó ní Wùnmí pé Spending wípé à Spending, báwo ni, fọkàn ẹ balẹ̀, má ní rẹ̀ lára o, láìpẹ́ láì jìnnà òun ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, wàá jáde láìpẹ́ láì jìnnà. Pé òun wá wò pé kí ni ìtumọ̀ statement yẹn. Ó lóun sì rò yẹn lọ́wọ́, ó ní kóun tó rò tán, ó ní Wùnmí tó wá sọ fún pé wo, Liam tiẹ̀ miss ẹ gan, Liam ń miss ẹ gan, má worry, òun tiẹ̀ lè jẹ́ kó pẹ́ bẹ̀rẹ̀ torí Liam. Pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Pé so táwọn ọlọ́pàá bá gbé òun lè dúró kóun sọ lẹ́niwẹ̀ pé káwọn ọlọ́pàá lọ gbé Spending, òun fẹ́ káwọn ọlọ́pàá lọ gbé Spending, kó tọ̀ṣọ̀ Spending, pé tó bá tọ̀ṣọ̀ ẹ̀, Spending mọ ikú tó pa Mohbad, Spending dẹ̀ mọ ẹni tó ní ọmọ owó Wùnmí. Òun ò ní Spending ló ní ọmọ, òun ò dẹ̀ ní Spending kan ló lọ́mọ. Ó ní ṣùgbọ́n tó bá tọ̀ṣọ̀ Spending dáadáa, ó ní Spending á sọ ikú tó pa Mohbad, á dẹ̀ sọ ẹni tó ní ọmọ. Ó ní torí báwo làwọn òun àti ẹ̀ ṣe máa wà nínú cell tó jẹ́ pé lórí ikú Mohbad náà ṣe kó òun àti ẹ̀tọ́ ti òun mọ́lé. Ó ní bọ̀ òun mi ò pò òun, nobody tó pè òun náà gbogbo àwọn tó wà nulẹ̀.
Mo rò pé Ẹ ń de point yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ máa bá wa dé o.
Ó ní kódà nu gbogbo àwọn tó ń jọ wà nílé, ó ní kò sẹ́ni tó pè òun. Ó ní gbogbo àwọn tóun mọ̀ gan, wọn ò pè òun, wọn béèrè pé báwo lòun ṣe wọ́n. Ó ní bọ̀ Wùnmí ń pe Spending, ó ń sọ fún pé Spending, báwo ni, fọkàn ẹ balẹ̀ o, má ronú o, má ṣe gbá, má ṣàwo o, ṣáà fọkàn ẹ balẹ̀, ìwọ má worry, òun máa tó jáde, òun ti ṣiṣẹ́ lórí ẹ̀, àti wípé Liam gan tiẹ̀ mì sí ẹ, òun ò dẹ̀ lè jẹ́ kó pẹ́ńbẹ̀ yẹn torí Liam, òun ò tiẹ̀ lè jẹ́ kó pẹ́ńbẹ̀ torí Liam mì sí ẹ gan, má worry, òun ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ó lóun á wò pé ah, ó lóun wá béèrè lọ́wọ́ Spending tó jọ́ ọmọ ìyá òun pé Spending tó ẹ ṣáà mọ̀ pé bó slang tó máa fi ń pera wọn ní ọmọ ìyá mi, ọmọ ìyá mi. Ó lóun ṣáà ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, Spending, ìwọ tó tún jọmọ ìyá mi, ṣé ìwọ náà tún fi mí sínú òkùnkùn ni?
Kí ló ń ṣẹlẹ̀?
Pé kí ló ń ṣẹlẹ̀? Ó ló sọ pé ṣẹlẹ̀ bíi ti báwo? Ó ló sọ pé Wùnmí kọ́ ló pè é yẹn ni. Kí ló dé tí Wùnmí ń sọ fún yín pé kó má worry, òun máa yẹ? Kí ló dé tí ò sọ pé ẹ má worry, mo máa yọ yín jáde, àbí tí ẹ gbé fóònù fún Prime Boy náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó tún wá sọ fún yín pé Liam mi ṣẹ̀ṣẹ̀ wọ́n ló ní Liam ni.
Àbí ìwà tí Liam ẹjọ́ jẹ́ ìyẹn, tàbí Liam ti ń sọ̀rọ̀ tó máa sọ pé Spending nìkan ni mo miss láàrin gbogbo wọn, kí nìkan tó ń ṣẹlẹ̀? Ó ní Spending ní wò kó tiẹ̀ fòun lẹ̀ rẹ̀, ara tiẹ̀ ń ro òun bóun ṣe wà kó rọra fòun lẹ̀. Ó ní nǹkan tí Spending sọmọ ni. Ó ní Spending ò sọ̀rọ̀ lórí ẹ̀. Ó lóun wá ń ru ọ̀rọ̀ yẹn láti ìgbà yẹn, òun tún wá ń tún rò. Ó ní ṣùgbọ́n ìgbà tó wá ní kí Spending tún wá sọ̀rọ̀, ó ní tí Spending náà tún wá ń pẹ̀pẹ́ ọ̀rọ̀ sọ. Ó ní torí àwọn ti jọ sọ ni pé gbogbo nǹkan táwọn bá mọ̀ ní káwọn sọ o.
Tí ò lè sọ̀rọ̀ tààrà.
Òun ti sọ fún pé Spending má jẹ́ káwọn lọ ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, gbogbo nǹkan tá a bá jọ mọ̀ jẹ́ ká sọ. Ó ló dẹ̀ sí agree. Ó ní bọ̀ǹgbà tó wá di pé wọ́n wá ń béèrè ẹjọ́, ó ló yà òun lẹ́nu bí Spending ṣe ń pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ó nítorí ẹ̀ tí ọlọ́pàá bá gbé Spending tó bá tọ́ṣù ẹ̀ dójú àmì, òun mọ̀ pé Spending mọ̀ kú tó pa Mohbad. Spending dẹ̀ mọ ẹni tó lọ́mọ. Ó wá lè jóun ló lọ́mọ, ó lè má jóun kọ́ o, ṣùgbọ́n tó bá tọ́ṣù ẹ̀ dáadáa, ó mọ ẹni tó lọ́mọ. Spending mọ ẹni tó lọ́mọ yẹn, Spending dẹ̀ mọ̀ kú tó pa Mohbad.
Ó lè jóun ló lọ́mọ, ó lè má jóun, ṣùgbọ́n ó máa sọ ẹni tó lọ́mọ jáde.
Ó lè má jóun. Ó mọ ẹni tó lọ́mọ.
Ìyẹn jẹ́ number one.
Bẹ́ẹ̀ ni.
Then number two, á mọ̀ nípa Ikú tó pa Mohbad.
ikú tó pa Mohbad. Pé torí pé caring yẹn ti pọ̀jù látọ̀dọ̀ Wùnmí. Pé caring yẹn ti pọ̀jù látọ̀dọ̀ Wùnmí sọ́dọ̀ Spending ní gbogbo ìgbà táwọn wà ń cell yẹn. Ó ní caring yẹn ti pọ̀jù, attention yẹn ti pọ̀jù. Ó ní òun ò expect ẹ̀. Ó ní débi pé Spending náà tún ti wá ń takò òun sìn, gbogbo wọn ti wá fẹ́ di ẹrù yẹn lóhùn lórí. Òun mọ̀ pẹ́lẹ́dà Mohbad ò ní sùn, kò ní jẹ́ kó ṣeé ṣe o, ṣùgbọ́n nǹkan tójú wọn máa rí káwọn fúnra wọn tó bọ́nú ẹ̀, ó lóun mọ̀ pé láyé wọn, wọn á láwọn ò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ̀yin yẹn wa, ẹ̀yin daddy àti ẹ̀yin mummy wa, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní Prime Boy sọ yẹn, méjì náà ni mo dì mú níbẹ̀. Méjì tó wà níbẹ̀ náà dẹ̀ ni problem tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lénìí. Òun náà dẹ̀ ni nǹkan tá à ń fa káàkiri. Òun náà ni wípé ta ló pa Mohbad, ta ni ó dẹ̀ ní Liam? Ṣé ẹ mọ̀ pé ikú Mohbad òun ló fà á tá a fi ń trace pé ta ló ní Liam? Tá a bá mọ̀ pé Mohbad ló ní Liam, gbogbo èèyàn lè padà kúrò lẹ́yìn justice yẹn pé ok, tó bá ti jẹ́ pé Mohbad ló ní Liam o, ẹ jẹ́ ká gbà fọlọ́hún, ká kàkún wípé bí iná bá kú, ó ti fẹ́ rúbójú nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bọ́gẹ̀dẹ̀ bá dẹ̀ kú, dandan ni pé yóò fọmọ ẹ̀rọ pò. Ṣùgbọ́n látàrí pé ẹ̀bẹ̀ ọ̀rọ̀ àti gbogbo nǹkan láti wá sọ láti jẹ́ pé kí Wùmí kàn help wa, kó bá wa ṣe DNA ọmọ yẹn, bet mọ̀mọ́ àwọn takú páwọn ò ní ṣe DNA, ló wá fa nǹkan táwọn yẹn fi ń béèrè pé a ní láti béèrè irú ikú wo ló pa Mohbad, tá a dẹ̀ ní bàbá Liam. Àwọn nǹkan Ta ni bàbá baby?
Ta ni bàbá baby?
Àwọn nǹkan méjèèjì yẹn náà wà ní Prime Boy wà tẹnumọ́ pé tí àwọn ọlọ́pàá Nàìjíríà bá lè ṣèrànlọ́wọ́ fún wa, kán bá wa fi ọwọ́ tó le díẹ̀ kán fi mú Spending, yóò sọ ẹni tó lọ́mọ, bóyá òun ló lọ́mọ ní o, bóyá ẹlòmíì ní o, ó máa jẹ́ ká mẹ́ni tó lọ́mọ. According to bí Prime Boy ṣe sọ pé tán bá fọwọ́ tó le mú Spending, yóò sọ ẹni tó lọ́mọ, yóò dẹ̀ sọ irú ikú tó pa Mohbad fún wa. Àwọn kókó ọ̀rọ̀ méjì yẹn òun la gbé wá ta ní ká gbé yẹ̀ wò. Ẹ gbọ́, ṣé ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ fọwọ́ sí pé tí wọ́n bá fọwọ́ tó lè mú Spending, ó lè ṣokùnfà kó jẹ́wọ́, àbí kí ni nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀? Ó jẹ́ bí nǹkan tí a gbé wá sórí ètò ní dédé àsìkò yìí. Kó wá tó di pé a máa ṣí ojú òpó lẹ̀, mo sọ fún yín pé gbogbo àwa èèyàn la máa kópa lórí ètò tìní. Kẹ́ẹ̀dẹ̀jẹ̀ kájọ sọ, àtèmi àtẹ̀yìn àti gbogbo wa, àjọ máa kópa lórí ẹ̀ ní. Ṣùgbọ́n kó tó di pa àlọ́, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatime International Travels and Tour. Iléeṣẹ́ Kiblatime, àwọn la sọ fún yín wípé bí wọ́n ṣe wà o, kò sí iṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀‐èdè Saudi Arabia, bóyá fún ẹni tó fẹ́ lọ ṣe umura àbẹ̀ tó fẹ́ lọ ṣe hajj. Iléeṣẹ́ Kiblatime, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo yín náà lẹ́sàrí pé mi náà tẹ̀lé wọn lọ ní December tó kọjá. Mo dẹ̀ sọ fún yín pé ìtọ́jú yẹn ti pọ̀ jù, bọ́dẹ̀ ṣe máa ń tọ́jú gbogbo àwọn pásẹ́njà wọn nìyẹn. Tẹ́ bá fẹ́ lọ sí umura December, àbẹ́ fẹ́ lọ sí umura inú àwẹ̀, àbẹ́ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, àǹfààní kan bẹ fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè ṣe Kiblatime. Ẹ pè wọ́n báyìí kẹ́ni kan kọ orúkọ yín sílẹ̀. Ṣẹ́ni tó bá ti kọ orúkọ yín sílẹ̀ tán, wọn ní gbowó pé wọ́n kọ orúkọ yín sílẹ̀ o. Tó bá ti dàsìkò tí ẹ fẹ́ lọ, owó tẹ̀yìn máa san máa kéré sí ti àwọn tó bá ṣe èdè ńgbà yẹn.
Bóyá ẹ fẹ́ ràn yẹn lọ ni àbẹ́fẹ́ lọ fúnra yín, ẹ pè wọ́n léṣe Kiblatain. Ẹ já gbọ́ ìpolówó wọn.
Polówó wọn.
Lẹ́yìn ìpolówó, ká fún yín ní fóònù nọ́mbà, ká wá sí ojú òpó lẹ̀. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakọ́fì ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ lè láǹfààní láti pè wọ́n, ẹ bi wọ́n léèrè. Ìyá Èkìtì, akínyìnpẹ̀, káàbọ̀ sórí ètò.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ tiwa nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ ma.
Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. A ní ká lọ sí ojú òpó lẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kẹ́ẹ̀dẹ̀ kẹ́ ẹ jẹ́ kí a jọ jíròrò, kájọ sọ, kájọ fojú inú wo ọ̀rọ̀ tí Prime Boy, ọ̀rọ̀ tó sọ fún wa yẹn, kẹ́ ẹ jẹ́ kájọ fi ojú wo.
Kájọ sọ. náà.
Níta gbé wá ni pé Prime Boy sọ̀rọ̀, àwọn àlàyé tó dẹ̀ ṣe òun ni wípé ẹ káàsán o, ẹ kú ètò, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Àwọn fi oyè wọn sí o.
Wọ́n tiẹ̀ fi sí i.
Yèyé mòfin.
Mọ̀mọ́ wa ní ibi tọ́rọ̀ dé dúró yìí pé àwọn ti kú òní Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi nìkan báyìí o, yèyé mòfin ti gbogbo QH Radio yanyan ló ń kí wa o.
Ọbáfẹ́mi. Ẹ káàbọ̀.
Àwa náà dẹ̀ sọ fún mọ̀mọ́ wípé àkìyí pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀.
Tó àti sójú òpó lẹ̀ níta wá gbé wá sórí ètò òun ni mo tún fẹ́ repeat. Prime Boy sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó dẹ̀ sọ la gbé wá ta ní kájọ dá sí. Ó ní òun rí dájú pé Spending ó ti dá Mohbad lójú ayé ẹ̀, ó dẹ̀ tún dà lẹ́yìn. Ó ní tí wọ́n bá gbá Spending mú, tí wọ́n fọwọ́ tó lè mú, ó ní Spending ó ló máa jẹ́wọ́ ẹni tó ní baby, ó máa sọ bàbá baby fún wa.
Máa sọ bàbá baby.
In fact, bóyá òun ló ní ni o, bóyá ẹlòmíì ni o, ó ní táwọn ọlọ́pàá bá fọwọ́ tó lè mú, a máa get. Number two, ó ní tá bá fọwọ́ tó lè mú, ó ní Spending máa sọ ẹni tó pa Mohbad. Ǹjẹ́ ẹ gba ọ̀rọ̀ náà gbọ́? Àbójú wo lẹ fi rí ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn? Torí pé ọmọkùnrin yẹn ti ń sọ̀rọ̀, ó ti ń làágùn. Ṣẹ̀dẹ̀ pé tí adìẹ bá wà, a kì í mọ̀ pé wọ́n ń làágùn gbà míì látàrí ìyẹ́ tí ó wà ń bẹ̀. Ìta ní ká mú wá fún yín lórí ètò òun nìyẹn. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ àjọsọ, àtàwa àtẹ̀yìn, ẹ jẹ́ ká wo èrò ọkàn yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Àti ṣojú òpó lẹ̀, +233 578 482 980. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ fòye gbé, kádẹ́jọ fi òye, kájọ fi digest ẹ̀. Nǹkan tí a ní ká gbé wá sí inú ààfin lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, ìta ní ká mú wá nìyẹn o. So ọ̀rọ̀ tí Prime Boy sọ yẹn, ó ti ń lọ káàkiri gbòòrò báyìí.
Ó ti ń lọ káàkiri. Kódà nígbà tí mo wo kinní yẹn, mo rí bíi pé kí bí Prime Boy ṣe ń ṣe bíi kí nǹkan ti súyàn pé ibi tó bá máa já sí ló máa já sí.
Kó já sí.
Òun ò kí ẹ̀ mọ́. Kódà tó bá jẹ́ òun ni mò ń sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ya Mohbad, wípé tí ó bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí threat ara wọn jù, Wọ́n máa sọ nǹkan tí ò yẹ kó sọ, wọn ò ní mọ̀gbà tó máa sọ̀rọ̀ jáde. Tó bá jẹ́ wípé Prime Boy mọ nǹkan nípa Mohbad ni, pẹ̀lú bó ṣe máa ń kanra sọ̀rọ̀ yẹn, Prime Boy jẹ́ nìkan tó ní aggressive. Tó bá jẹ́ pé ó mọ nǹkan kan pa bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn, á ti jábọ́, á ti jábọ́.
A ti jábọ́ bó ṣe máa ń sọ̀rọ̀ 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 yẹn.
Torí inú máa ń bí. Ó jẹ́ nǹkan tó máa tètè bínú.
A ti ṣojú òpó lẹ́wọ̀ ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o.
Á ti bínú sọ̀rọ̀, torí bó ṣe ń sọ̀rọ̀ ẹ wọjọ́ tó pe Wùnmí náà, tó bẹ̀rẹ̀ sí pariwo Wùnmí pé aṣọ́bìnrin dẹ̀ ni wọ́ yìí, ó sáré lọ ra mọ́tò, ó kú ẹkú kò tí ì wọlé, ó lọ ra mọ́tò, ṣé mọ́tò ló kún ẹ kàn? Ó wá bọ́pọ̀ ẹ ṣe bó ṣe fẹ́ ṣe é, ó bá wọn wá justice, ó wá lọ ra mọ́tò, wá gbé ka méjì sókè nínú mọ́tò, ó ń jó, inú ẹ̀ ń dùn, ó ń kọrin pé wọn náà ti di car owner, tó ó dẹ̀ ti lé lọ́dún kan, tó ó dẹ̀ tí ì rí kú tó pa, tó dẹ̀ sì wá nu fridge. Ó dẹ̀ ronú pé à ẹni ló máa sùn sẹ́gbẹ́ mi, tó bá ti ẹ̀rọ kankan ṣó dájúdájú Wùnmí ò ní feelings fún Mohbad, torí tó bá ní feelings fún ni, ó yẹ kó máa feel ẹ̀, àti wípé ó sì ń rí owó ẹ̀ nà, torí tí ò bá rówó Mohbad mọ́ ni, ó ṣà máa ń ní àwọn ibìkan tó jẹ́ pé ó máa fẹ́ ṣẹlẹ́yà bẹ́ẹ̀, tó jẹ́ pé Wùnmí ló Mohbad ló máa fowó cover up fún. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé owó ẹ̀ ti dáǹsì, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ lọ́rùn. Kò tí ì mọ̀ lọ́rùn báyìí, kò tí ì mẹ̀wàá ló ń jẹ àjẹsùn. Ẹ wojọ́ tí Prime Boy pe Wùnmí náà tó bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀, Prime Boy ò kọ̀ kílẹ̀ má ṣù láì lálù nínú yìí tó kò sí.
Torí ọ̀rọ̀ yẹn ti sú.
Ó ti sú. Ẹ tún wá mú ọ̀rọ̀ yẹn wá fẹ́ lọ bíríkótó, ẹ fẹ́ lọ bíríkótó, ẹ fẹ́ gbélé lórí. Ó ti sọ̀rọ̀ yẹn di wípé tó bá kú dẹ̀dẹ̀ kọ́ kéwì àkẹsàn òun atẹ́rígbàsọ kò kọ̀, kò tí ẹ̀kọ́ nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́ lọ́wọ́ yìí. Prime Boy ò kọ̀. Prime Boy pé Wùnmí bó ṣe pariwo náà, ó pé kódà ó tún pè ya Mohbad gan tó jẹ́ ya Mohbad pé à àní tí ò bá ń ṣe wípé ọ̀rẹ́ òun, òun mọ̀ pé ẹ̀yin nìyá ẹ̀, òun á sọ wípé ọ̀tọ̀ ni ẹni tó bí ọmọ yìí, alágbàtọ́ ni.
Tí ò bá jẹ́ pé ó mọ̀ dájúdájú.
Tí ò bá jẹ́ pé òun mọ̀ dájúdájú, òun á sọ pé yìí kọ́ lẹ bí. Àǹtí Bọ́sẹ̀ ṣáyé lẹ̀ ń ṣe, ó tún pè lórúkọ, kò pé níyà Mohbad. Àǹtí Bọ́sẹ̀ ṣáyé lẹ̀ dẹ̀ ń ṣe yìí, wọ́n dẹ̀ pọ̀ wọ́n yẹn dẹ̀ ń wòran, kí ló ṣẹlẹ̀?
A ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o.
Ṣé ẹ̀rí nǹkan kan sọ sí ni?
Ní pápápápá.
Ó tún wà wò pé Prime Boy, Spending, ó tún wò pé Spending àti Mohbad àwọn jọ wà ní, Spending tún sì máa ń wà pẹ̀lú ẹ̀ ju òun gan lọ. Ẹ wo gbogbo gbà tí Bẹ́ẹ̀ ni, ẹ wo gbogbo gbà tí Mohbad àti Prime Boy tán ní issue tán ríra wọn, ṣe bí Spending wà ń bẹ̀?
Wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó wà pẹ̀lú ẹ̀. Òun náà la fi gbọ́ pé
Ṣe bó wà pẹ̀lú ẹ̀? Ṣe bọ́jọ lọ ṣó, ṣe bọ́jọ dé ni? Ṣe bí Prime Boy ò tẹ̀lé wọn wálé? Ṣe bí Spending wà ń bẹ̀? Ṣé Spending máa sọ pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀ yẹn lọ́jọ́ yẹn ni? Lóòótọ́, apálapá Spending, ọrùn lọ́rùn Mohbad, ẹsẹ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ láṣẹ. Tó wá mú ọmọ tó wá pín kélekèlé kiri, kò sí ẹ̀kan wá. Bàbá Mohbad gan ti lóun ò ready láti mẹni tó lọ́mọ, òun ti mọ̀ pé òun ò lọ́mọ ọmọ láyé, ìyẹn ní àtọ̀dọ̀ Mohbad.
Àmọ́ ikú wo ló pa?
Ikú wo ló pọ̀ mọ́ òun?
Ikú wo ló pa yẹn?
Ikú wo ló pọ̀ mọ́ òun ni bàbá Mohbad béèrè, kò béèrè ẹni tó lọ́mọ.
Ikú tó pa yẹn, ikú tó pa náà fẹ́ mọ̀. Yèyé Ọ̀kín wa.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí.
Sí second program.
Àwa nìyẹn mà, Yèyé Ọ̀kín International.
Àwa nìyẹn o, Aláàjì.
Yes,
Ẹ ṣé o, Olórí oko, olórí oko one.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn.
Ìbàdí àrùn.
Àwa nìyẹn o.
Ọ̀parí.
Àwa nìyẹn.
Èmi ò gbọ́.
Àwa nìyẹn mà.
Mi ò gbọ́.
Àwa nìyẹn mà.
Mi ò gbọ́, mi ò gbọ́.
Àwa nìyẹn mà.
Aláìgbọ́.
Èmi nìyẹn o.
Ẹ gbọ́ tí grandma ń wí.
Èmi gbọ́, mo gbọ́ dáadáa, ó clear dáadáa.
Grandma ṣe Mo rí pé ẹ sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tí ẹ gbọ́ ni.
Ọ̀rọ̀ wa ti sọ́là. Arẹwà. Mo ti fọ arẹwà kú.
Ẹ ṣeun màmí mi níyà òṣì, ẹ ṣeun mà.
God bless you. Mo kí gbogbo lé o.
Yes ma.
Mo kí Jídé Babs o.
Yes, ma'am.
Ájì Jídé Babs.
Yes, ma. Yes, ma.
Ẹ ṣe gan ni. Ẹ ká ṣe briefly fẹ́ ṣe sọ pápápá.
Àfi Prime Boy bó ṣe sọ nìyẹn o, òun la ní àgbé wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní tí ó bá gbọ́ gbégbégbé.
Má jọ gbé lẹ́sẹ̀ yìí kúlẹ̀.
Wọ́n á gbé jù sẹ́yìn kúlẹ̀ yín. So wọ́n dẹ̀ ní ẹnu ara èèyàn lèèyàn fi ń kọ méje. Ìgbà tí ò bá dẹ̀ lẹ́nì kankan, ṣèbí ẹnu ara ẹ̀ náà ló máa fi gba ara ẹ̀ lẹ̀. So ẹnu ara ẹ̀ náà ló fi ń gba ara ẹ̀ lẹ̀ sí pé ẹ wò ó. Ṣẹ́rí Alájì, Tẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà yìí yẹn, ó ti sú èmi. Prime Boy ń pariwo pé kó jọ̀tọ̀rọ̀ lọ́hùn, òun ò sí nínú scene yìí, òun náà ń wá kiri. Ẹjọ́ àwọn tó wà nínú scene, even gan Wùmí Aṣáná, orúkọ ẹ̀ tiẹ̀ pọ̀.
Orúkọ ẹ̀ pọ̀.
Orúkọ ẹ̀ pọ̀.
John 10 10.
Orúkọ ẹ̀ pọ̀ gan, honestly. John 10 10, ìkorò òróǹro, orúkọ ẹ̀ nìyẹn. Ẹ oríkì ẹ ní Àṣànà tí wọ́n ti sábà kóun fúnra rẹ̀ gan suspect ni. Èmi wá mọ ṣẹ́ rí àwọn tó ti wá ń tẹ̀lé ẹjọ́ tó Ọlọ́run, ṣé èèyàn làwọn yẹn àbí iwin? Ṣé èèyàn làwọn tó ń tẹ̀lé ẹ̀ John 10 10 àbí iwin?
Grandma Alábí wọn ni wọ́n ní.
No, because Alájì, ẹ mọ̀ pé báyìí màá kò jókòó, máa wò pé ẹjọ́ tó Ọlọ́run, am I dreaming?
Àbí?
Wake up, wake up. Máa ń bára mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wake up, wake up. Báwo ni o máa sọ pé boyfriend ẹ or partner ẹ ó kú nínú ilé tó wà, o ò dẹ̀ gbé lọ sí hospital, o ò ṣe anything, o ò ṣe nothing nothing, o ò pé bàbá tó bí, bàbá tó bí? Ah, my God, ọmọ yìí ti forí gbèpè. Honestly, ó lè fi ìpín bóyá òun lówó, òun ti rí owó kó jẹ, wọ́n ti dáwó fóun, òun ti ra new car, òun ti bọ́yá sá ayé tuntun, inú iná tuntun ló bọ́ sí. Ó ti forí gbèpè, èpè ayérayé ló dẹ̀ fèrè gbà. Aláàjì, kò dẹ̀ sí babaláwo tó lè wẹ̀. Ṣé mo pé ọmọ ọjọ́ tẹ̀tẹ̀ yìí, gbogbo àwọn tẹ́ ẹ gbé wá, ó máa ń lọ sẹ́yìn lọ bá wọn lórúkọ mi, but Ọlọ́run jù lọ. Ọlọ́run jù lọ. Ok, tí o bá ṣèkà, tí o bá jẹ́ ẹni èpè, tí o bá jẹ́ ẹni ègún, tí o bá jẹ́ ẹni àdánù, tí o bá jẹ́ ẹni Ṣètánì, ọmọ tó gbé dání, o ní youth of your Kí ló ṣe pé?
Husband of your youth. Husband of your youth.
Husband of your youth, and the same person ló di virgin ẹ. Ọmọ tó lè wá gbé dání tó lóun ló di virgin tó lọ́mọ yẹn, wọ́n ní kó lọ ṣe test fọmọ yẹn. Up to today, àgbákò ọmọdé yóò ṣe test up to today, Alájì. So gbogbo àwọn tó gba ẹni màá tó máa gbogbo àwọn tó ń tẹ̀lé yìí, honestly, ìwì ni wọ́n, because wọn bá ti ń ṣe wí, òun bọ́ ní first, òun ní first suspect. And Alájì, gbogbo àwọn tó ń tẹ̀lé, àwọn olórí burúkú tó ń tẹ̀lé, àwọn eléré tó ń tẹ̀lé yìí, most of them wọn abroad náà wà. Ṣé abroad lè máa kú sí? Ẹ wọ́n bá tẹ̀ bá kábìrì lọ́wọ́ wọn. No, ní ṣé àti ẹni tó wà bẹ́ẹ̀, mo sọ fún yín lásán, àti ẹni tó kọjá ń bẹ̀ gan, gbogbo ọ̀nà máa kó lọ. Kì í pé máa lọ sí wọn mọ́lẹ́, wọn máa lọ fi ọ̀rọ̀ wá ọ̀rọ̀ lẹ́nu wọn ni. So Wunmi is number one suspect. John Tente is number one suspect. Gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, gbogbo wọn pátá, including Splendor àbí
Spending, spending.
Spending, gbogbo orúkọ tó àti àwọn tó ti lọ mú, bóyá àjùlọ ọ̀run náà ti lọ mú gbogbo orúkọ wọn.
Kábíyèsí rẹ̀ rí.
Okay, honestly, spending, àjùlọ ọ̀run náà ti lọ bá gbogbo orúkọ wọn. Gbogbo wọn ò dẹ̀ ní pẹ́ lọ síbẹ̀. Ibi tó ń rún bọ́lẹ̀ lọ, gbogbo wọn máa débẹ̀. Àwọn tí ìmọ̀gbà ni, honestly. So tó ṣe rí, tó bá yẹ pé tó dáa ní, Aláàjì, gbogbo wọn pátá ló máa fi ṣe rí. Tó bá ti ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá wa mi báyìí, their psychology ni wọ́n. Tó bá ti ń bá yín sọ̀rọ̀ báyìí, wọ́n máa wo reaction yín, wọ́n á ti mọ̀ wípé eléyìí ó lẹ́bọ lẹ́rù. Ṣé gbogbo wọn náà máa ti fi síta? Kò lè kí n ṣe pé àwọn ọlọ́pàá wa yìí, wọn mọ̀ nǹkan láti ṣe, wọ́n mọ the right thing láti ṣe, but àwọn tó ń tapà sókè yìí ló borí ní ìyá twenty àti àbúrò ẹ̀ níbẹ̀. Àwọn náà dá gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Ìyá àmúlẹ̀ náà bọ́sẹ̀, òun náà dọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀. Tó bá yẹ pé ó ti dúró síbi tó yẹ kó dúró sí ni, àti rí tá a bá tẹ̀ tí ì rí end, àti dé three quarters, àti dé three quarters of this judgment, because Aláàjì tẹ́yìn náà bá wò ókè, Oríyọmí tó lóun ò gba case, mo tó kò mọ̀ ń wò lọ́jọ́ kan ni pé báwo ló ṣe máa gba case ìgbà tó jẹ́ pé bàbá wà lọ́tọ̀, ìyá wà lọ́tọ̀, girlfriend wà lọ́tọ̀, wọn ò fi mọ̀ ṣe kán. Ẹ wo nígbà tí Timothy yẹn, èmi follow ẹ̀gbọ́n mi, follow taratara. Ẹ rí bí ìyàwó Timothy ṣe dání, Aláàjì, ẹ rí bí màmá ẹ̀gbọ́n ṣe dání, àbúrò àbẹ́gbọ́n Timothy gan, òun kò dákẹ́. So Oríyọmí tó lóun ò gba kínní, èmi mo blame ẹ̀, because èèyàn ò lè wá sọ torí kọ̀kínní kọ́kọ́ fọwọ́ra dé egun Tó bá tún lè kó lè ṣe tó yẹ kó tẹ̀sí try ẹ̀.
Bàbá wo dúdú fún àhọ́ra kegun.
Bẹ́ẹ̀ ni, kó tẹ̀sí try bọ̀, kò try rárá, torí pé wọ́n ti kọ́wọ́ ni, because ọwọ́ ò bá kọ́wọ́, ó sì yẹ kó lè ṣe try. Tó yẹ yín, mo dẹ̀ fún pé bóyá ń bá tún sọ̀rọ̀ ń sìn yìí, àwọn John 10 10 group, àwọn àsìtáni group, mo sọ fún wa tó àtàkì Oríyọmí sìn. Torí ẹ̀ ń bá lè tó bá lè lanu sọ̀rọ̀ nípa injustice mọ́lẹ̀ ń sìn wípé ẹnìkan ní suspect, wọ́n máa àtàkì Oríyọmí. Ẹ máa wò ó, wọ́n máa àtàkì ẹ̀. Àwọn tí ò níṣẹ́, àwọn èṣù láàlú ẹ́, àwọn iwin, wọ́n máa tó àtàkì Oríyọmí pé ah, ó ti sọ pé ẹ kínní Wùmí suspect. Of course he's a suspect. Gbogbo àwọn tó wà nílé yẹn suspect. Darosa, number one embalmer.
Number one suspect, okay.
Honestly, tó ní diploma lọ́wọ́, mo gbọ́ pé Cambridge ló ti wá gba diploma.
Ah.
Òun náà suspect ni.
Lọ́dọ̀ yín nílùú èbó.
Èmi ni wọ́n ní Cambridge ni wọ́n ní Cambridge ló ti wá gba diploma láti máa ró òkú.
Ah. Ó parí.
Ah ah.
So òun number one, lọ́ọ̀yà number one, gbogbo wọn pátá ló máa kó fún sọ́ọ́, ló máa kó fún kọ́fọ̀rọ̀ wọn lẹ́nu. Bọ́ ẹ wo bí ta bára wa, ẹ wo bí ta all the time lè máa sọ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yàrá jì àtẹ̀yìn, kì í ṣe kò ṣe ẹjọ́ wa, kò ṣe ẹjọ́ wa. Ká ní ìjọba ti tó kó gbogbo wọn, tó ti wá àwọn tó máa jù mọ́ nílé mọ́lé. Àwọn Nàìjíríà police, àwọn dẹ̀ mọ̀ yẹn tọ́tọ̀ o. There's one time tó tọ́jú èèyàn lójú mi, aláàjì, èmi gan lọ sí toilet, mo lọ yàgbẹ́ ni. Iron gbóná náà gbélé bó ṣe gbélé báyìí, kí ajá ló bẹ̀rẹ̀ sí ní kà. Ìgbà tó bá gbé iron lé ọyàn John Tẹ́tẹ̀, kí á ló máa kà. Tó gbé iron lé ẹ̀kẹ́ Spending spender
Ah. Táyọ̀nù táyọ̀nù jò lẹ́ẹ̀kẹ́.
yes, tó bá fi iron sí lẹ́ẹ̀kan tó kọ́ pé sí lẹ́ẹ̀kẹ́.
Tó kọ́ akọ́kígbe oró.
Honestly, kí á ló máa kà. Nàìjíríà wo kíníkíní ó lè tó bá ń tọ́jú Yorùbá àwọn wicked. There's one time tó fi abẹ́rẹ́ sí inú ọkọ ọmọ ọkùnrin, kíákíá ló bẹ̀rẹ̀ sí ní ká. Wọ́n ti fòwú sí, wọ́n lè fi abẹ́rẹ́ bọ̀. Ìgbà tó kà tán, tó wọ́n ti gba gbogbo wọ́n lè rárá yọ, ó lè rárá lọ tọ̀yọ́ jẹ́, wọ́n lè dùn mọ́ padà. So àwọn ọlọ́pàá, wọ́n ti fail wa, wọ́n ti fail wa, but àdúrà náà làwọn máa gbà. So nǹkan tí Prime Boy sọ òótọ́ ni. Kó lọ gbé, tó bá gbé tẹmọ̀ pé àwọn kúkọ náà máa sọ pé tó bá gbé wọn, tó gbá wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó gbé wọn sọ́tọ̀ọ̀tọ̀, tó tọ́tọ̀ wọn kíákíá náà máa kà bòròbòrò. Gbogbo ìgbẹ́ ìta jókòó lórí ìgbẹ́ fún how many years tí ẹ ṣe máa bà léèyàn kò ní sí yẹn bẹ́ẹ̀. But nítorí we continue to be praying and lágbára Olúwa àbí justice lágbára Olúwa, wọ́n fẹ́ wọ́n kọ́ wọ́n sì máa kà, gbogbo wọn sì máa
Àmín. Àmín. Àmín.
Àmì.
jáde, all of them, including John Tente. Ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jó wọn lábẹ́, gbogbo wọn jáde. So ẹ máa bẹ́tò bọ̀. God bless you.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́mì wa, yèyé ọ̀kìn wa.
Ẹ ṣeun mà. Ẹ ṣàdúpẹ́ mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Ẹ rí i pé yèyé ọ̀kìn sọ̀rọ̀ ilẹ̀kùn.
Wàláì, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o.
Yèyé ọ̀kìn sọ̀rọ̀ ilẹ̀kùn. Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀.
Jagun.
Àti àti ló ń bọ̀, bàbá, ẹ káalẹ́ sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́ tó sir, ẹgbẹ́ fẹ́lẹ̀ dà sir.
Àwa nìyẹn.
Pẹ̀lẹ́kẹ́ àti mi àti sẹ́ńdà.
Yes sir, ẹ rẹ sir.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá ń kọ́ gọ́ọ̀mẹ̀ntì.
Adúpẹ́, adúpẹ́.
Okay, everybody.
Tó ọ̀rọ̀ tá a gbọ́ tí Prime Boy ẹ̀ sà, ọ̀rọ̀ tí Prime Boy sọ tá a ní ká gbé yẹ̀wò nìyẹn o.
Ó ká mọ́ mi. Ẹ jẹ́rí ọ̀rọ̀ tó sọ, point wà ń bẹ̀. Point wà nínú ọ̀rọ̀ tó sọ. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ mi ti kọ́kọ́ sọ, èmi ti sọ ti pẹ́. Kí wọ́n Mohbad kó private kìíní kan fi tọ́jú àwọn kan fi tọ́jú kó tẹ̀ má fọkàn spending, kó fi spending sílẹ̀, because spending ò ṣe ọmọ ẹ̀. Again, spending ò ṣe ọmọ ẹ̀. Dàrúṣà náà ò ṣe ọmọ ẹ̀. Again, Wùmí náà ò ṣe ọmọ ẹ̀. But ọmọ ẹ̀ tó jẹ́ àdúrà gangan tó bá lọ private tó tọ́ṣọ ẹ̀, ó máa jẹ́wọ́. Lóòótọ́ náà, ìjọba lè padà sún ẹ̀ kọ́ pé kí ló dé. Bẹ́ẹ̀ni, a máa rí nǹkan tá à ń wá, ẹ̀ máa mọ bí tá à ń lọ. Ṣe bẹ́ẹ̀, because tí wọn ò bá lo ọwọ́ agbára sí kinní, again, àwọn people yẹn ò ní sọ̀rọ̀. Ẹ má jà tọ̀ra wa, wọn ò ní sọ̀rọ̀ because spending ò ní sọ̀rọ̀.
ṣèbádúrà wà ń bẹ̀ lóòótọ́ lóòótọ́ àdúrà ṣèbámọ̀ yẹ́ ìlàdúrà, kí ló dé bá àdúrà ẹ̀ ò sọ, àdúrà ò sọ̀rọ̀. So kó gbogbo gbọdọ̀ wá pé kiri yẹn kí bàbá Mohbad lọ́wọ́ agbára, kó wá private, kó gbó lu àwọn sójà. Tó bá lu àwọn sójà, ó kọ̀ ẹ́ pé ọkọ̀ lè máa bẹ̀rù pé àkọ́kọ́ tí anything lè lọ ṣẹlẹ̀. So wọ́n lè padà sú àwọn sí God, kọ́ padà ṣe kíní kan jẹ́rí. Tó o bá ṣe, àwọn pípù yóò ní sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀. Tó o bá ti ayọ̀ hand fún wọn, ẹ bá dúró de ọlọ́pàá, ọlọ́pàá rẹ̀ láti ṣe anything, because ọlọ́pàá Nàìjíríà, owó náà wà fà, owó náà wà fà. So wọ́n rẹ́dí, ọlọ́pàá Nàìjíríà rẹ́dí láti bá ẹni jẹ ẹ̀jẹ̀ tó bá lè fún wọn lówó, wọ́n rẹ́dí láti pa fún ní family kan. Kò sí iṣẹ́ tọ́lọ́pàá lè ṣe tẹ́mi lè gbóríyìn fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí iṣẹ́ tọ́lọ́pàá lè ṣe tí mo lè gbóríyìn fún wọn. Iṣẹ́ tó bá ti tí ò bá ti yọ owó tí wọn ò rówó díẹ̀, òun náà máa gbé síta fọmọ aráyé, òun náà máa ka sáré kà sí newspaper. So àwọn aládùn wa náà ń ṣiṣẹ́, iṣẹ́ wèrè wo náà ṣe? Àwọn tó sẹ́ẹ̀tì wọn kan kílódé gbéṣẹ́ àwọn yẹn síta? Àwọn tó jẹ́ lágbára kan kílódé gbéṣẹ́ wọn síta? But àwọn ọmọ aláìléníyàn, àwọn ọmọ mẹ̀kúnnù tí wọn ò ní kankan lọ́wọ́, táwọn fi ń pa, tí wọn ò ló ń jẹjẹ, bóyá kan náà ọmọ wọn lọ kàn mí, wọn sá gbé síta. Òdodo ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni tó bá lọ agbára. Bẹ́ẹ̀ ni mo àtẹ́gùn ẹjẹ́ sọ sáré sọ kan kékeré kan fún yín. Ìjọ kan tàbí mo sì kọ́ṣẹ́ mechanic ẹgẹ́ mo ọ̀rẹ́ mi kan ó wà nù Kàtàngúà tó ti rí, ó ti ọ̀tàlétọ̀ tó ti rí, ó gbé wá bá mi rí nídìí ọ̀tàlétọ̀ tí mo fẹ́ lọ ṣiṣẹ́ ní orílẹ̀ gọ̀mù.
Àgbọ́yé sà.
Tó ti rí ẹ so wọ́n gbé ọ̀tàlétọ̀ wá fún mi, èmi náà sọ fọ́gà mi nípa nídìí ọ̀tàlétọ̀. Ọ̀gá mi wá lọ pé ó ìyẹn ò rí kíní gbé wá. So bọ́ọ̀lù mi ṣe pè mí yẹn pé ọ̀tàlétọ̀ wà, gbọ́dọ̀ lókè kó gbé wá. So àjẹpọ̀lọ́ jí i tó ti rẹ̀ sọ́rọ̀ èmi wá bẹ̀ pé ta ló máa gbowó, because bàbá mọ̀ sí o, ọ̀gá mọ̀ sí iṣẹ́ yìí o. Ó ní kí má sọ ọmọ ọ̀gá wo bóun lòun máa gbowó pé rush lòun fi ṣe gbọ́dọ̀ lókè. Èmi lọ ṣiṣẹ́ ní orílẹ̀ tó àṣírí títú, wọ́n ti fi sójà, àwọn sójà kan tó wà ní Kàtàngúà, wọ́n ti fi. Ìgbà tí máa dé, so tí mo rí pé táwa gbé tí bàbá mi kò mo ti rọ́ talétọ̀, mo ní à pé mo rà á ní kíní kan kíní kan. Bàbá ní talétọ̀ fún mi. Kódà mo sanwó rà pé ọ̀dọ̀ ifá ni inú ọjà mo ti lọ gbà á kíní kan. Ká tó sọ̀rọ̀ tán, àwọn sójà dé pẹ̀lú bàbá yìí, wọ́n wá gbé mi. Bàbá yìí ti jẹ́wọ́ pé mi mo ra talétọ̀.
Ó ti jẹ́wọ́ fún wọn.
Wọ́n rò pé torí pé bẹ́ẹ̀ ni, wọ́n rò pé torí pé ẹ̀gbọ́n mi jẹ́ sójà. Sójà rẹ̀ ìgbà yẹn ló wà ní kápẹ́, ìgbà yẹn ló wà lóṣòdì kó tó di pa transfer ọ lọ sí Kaduna. So wọ́n rò pé mo fẹ́, èmi náà fẹ́ lo power. Mo ní kọ́ wá fọ́ ọkàn mi o, kọ́ jẹ́ kí n pe ẹ̀gbọ́n mi. Ọ̀dẹ̀ mi fóònù, mo dẹ̀ pẹ̀ ẹ̀gbọ́n mi, mo dẹ̀ ṣàlàyé fún ọ pé nǹkan báyìí ìṣẹ̀lẹ̀. So ẹ̀gbọ́n wa sọ wókè kí n gbé fóònù fún ẹni tó wà ń bẹ̀. So mo dẹ̀ gbé fóònù fọ̀gà àwọn bẹ̀. Ó dẹ̀ bá ó lè jọ sọ̀rọ̀ fóònù. Ọwọ́ ní kó máa gbé wa bọ̀ ní Oṣòdì. Wọ́n ní kó máa bọ̀ ọkọ̀ mi o, kó sábà kó àmì méjì bọ̀ lóṣòdì. Nígbà tó kó wa dé Oṣòdì, ẹ mọ̀, èmi ti bìlí pé torí pé jẹ́ ẹ̀gbọ́n mi ọmọ àlọ́ pàwà pé ọmọ yóò máa ní tì kọ́ fi wọ́n lẹ̀. Ṣé nígbà tó kó wa dé Oṣòdì, ẹ sà, wọn ò tiẹ̀ bèrè ẹnìtì lọ́wọ́ mi, wọn ò bèrè ẹnìtì lọ́wọ́ bọ̀bọ́ ẹ tó ti rí. Ọkọ̀ ní pé kí àwọn èèyàn wa àwọn tí àwọn èèyàn bọ̀bọ́ ẹ kọ́ bọ́ síta tó ti rí. Àwọn sójà ọdẹ ẹ̀gbọ́n mi dẹ̀ rédíò, ó dẹ̀ pa wọn kan, àwọn yẹn dé, báwọn yẹn ṣe dé àtọ̀rọ̀ tí ọmọ bàbá ti bí bàbá tí bí kì í sí tẹ̀mí lòun ta tàlẹ́tọ̀, èmi kì í dúró lórí pé kò tọ́ tàlẹ́tọ̀ fún mi, irọ́ tó ló ń pa fún mi, irọ́ tó ń pa mọ́ mi, ó fẹ́ fi ṣàkóbá fún mi ni. Ok, ẹ̀gbọ́n wa lókè kan mú mi, ẹ̀gbọ́n mi ò tọ́ ní kọ́bọ́lá mo já dúró òun. I swear by God, ó ní kán mú mi, wọ́n dẹ̀ mú mi. Ìgbà táwa lọ ṣé rí ibi tó mú mi wọ̀, ẹ̀sà tó ń ṣí ilẹ̀kùn bẹ̀rẹ̀ wọn ò tí fọwọ́ kàn mí o.
Kíákíá lẹ jẹ́wọ́.
Ṣé wọ́n mọ̀ tí mo rí wà láì mọ̀ wọ́n pé ikú dé. Wọ́n á sọ fún àwọn ní ẹ̀sà ẹ̀ mọ̀ kó tó ṣẹlẹ̀ ẹ̀ ṣe ní jẹjẹ. Èmi mo rọ panítọ̀ yẹn tó ti yé ẹ jọ torí Ọlọ́run, èmi mo lọ lò ó fún onímọ́tò kan orílẹ̀ kọ̀ọ̀mù tó ti yé. Wọ́n wá lókè, ṣé àwọn lè rí nọ́mbà ẹni tí mo lọ mo dẹ̀ fún ọ nọ́mbà, wọ́n dẹ̀ pẹ́ nìyẹn. Wọ́n wá lókè pé kó máa bọ̀ wá sí Òṣòdì nígbà tó mẹ́tì lórí tí wọ́n dẹ̀ fún wọn. Ṣé rí kí n ti accept kọ́nà mi kàtàngúà ìbá pè mí ju nínú tó ń nà mí bẹ̀yẹn lọ. Ẹ sà, nǹkan tí ó fojú ẹ sà, ìjọ tí n bá gbọ́ ṣe tẹ́ bá rí ara mi, ẹ máa wọ̀ pé à, ṣé mo bá láyọ̀ ìjà ni? Ṣé mo bá láyọ̀ ìjà ni? Tó o bá lu ọwọ́ líle nínú wọn. Ẹ ọ̀dà kẹsì èèyàn pípa là ń sọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n pa ìjọ wọn ò ní jẹ́wọ́, ẹ má jẹ́ wọ́n lọ iṣẹ́ wọn sọ̀rọ̀. Á bèrè ẹjọ́ náà wọn. Jáde Fálànà gangan tó wá ń ju ẹjọ́. Fálànà ni òsì kàkẹ́jọ́ ẹ̀ lọ kọ́ọ̀tù. Because mọ̀ kí tó tẹ́jọ́ láti dé kọ́ọ̀tù, wọ́n á ti jẹ́wọ́, wọ́n á ti sọ̀rọ̀, wọ́n á ti fi question ayé wọn jẹ́, wọ́n á ti sọ̀rọ̀. Fálànà ló dìlé ẹjọ́ yẹn síbẹ̀ yẹn tí ó ti fẹ́ kẹjọ́ yẹn kúrò ńbẹ̀ yẹn. Tó ti rẹ̀ tó o bá lọ wọ dáìsà tí mo sọ pé kọ́ ń gbé àdúrà. Èmi ò fẹ́ kọ́ fọ́ pé because pé ò ṣe ọmọ wọn, because ibi tó bá ti tọ́ṣọ̀, anything can happen, anything ló lè ṣẹlẹ̀. Kọ̀kọ́ ti spend lẹ̀ kọ́ gbàdúrà, àdúrà jẹ́wọ́.
Tó jọmọ ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín nǹkan tí bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
10 minutes.
Kọ́ gbé kọ́ fi Wùmí kan lẹ̀, kọ́ fi Wùmí lẹ̀. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ à nídìí pé abẹ́ mọ bàbá ẹ̀ à nídìí pé kọ́ ló ti gbọ́ ọmọ wá. Bẹ́ẹ̀ ni ikú tó pa Mohbad la wà áfà láti ṣàdúrà sọ pé tó o bá wá ìdí kọ́ mọrú ikú tó pa Mohbad. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé rí gbogbo àwọn tí gbogbo àwọn suspect wọn ò ṣe é fò ọ̀pọ̀ sí àwọn gbogbo ẹ̀fọ́ tó máa ń ṣe tó pa sí ọ̀dọ́ ọ̀rọ̀ ni àti kó wá ìdí ikú tó pa ọmọ yìí, because ẹjọ́ ti lọ fún àgọ́ irú Oríyọmí tó yọ ọwọ́ ẹ̀ tó yọ ẹsẹ̀ torí pé ìyá ń support, bàbá ń support, kíní kan support. Èmi ò rò pé tó orí yẹn ni, because woman right ní àfúyàn, ẹ jẹ́ ká jà fúyàn pẹ̀lú inú kọ̀ọ̀kan. Bàbá support, ìyá support, irú kú ọlọ́pàá ọmọ yìí nínú kọ́dọ̀ la kí bàbá Mohbad sọ pé òun ò jẹjọ́ mọ́. Ẹgbọ́n àwọn ọmọ Nàìjíríà sì dúró lórí pé kí ló pa bọ̀bọ́ iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Afẹ́mọ́rú kú tó pa bọ̀bọ́ iṣẹ́. Bẹ́ẹ̀ ni, because ọ̀rọ̀ yìí ó ti kúrò lọ́wọ́ pé èmi mo ná mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Èmi mo ná mọ́ mi.
Ó ti kú bẹ́ẹ̀ o, ó ti kú bẹ́ẹ̀ o.
Kò lè sọ fún ìjọba yìí pé òun lòun lọ́mọ òun. Pé kó fi ẹjọ́ ilẹ̀.
Ó ti kú bẹ́ẹ̀.
Èmi ò gbà pé wá pé kínní tí wọ́n bá fẹ́ jà kéèyàn jà délẹ̀.
Ok.
Ó ti rí èmi dábàá pé torí lọ́ọ̀yà, torí Fálànà lórí Yọmí ṣe yọ
Ok.
wọ́n ní torí Fálànà. Bẹ́ẹ̀ ni, torí Fálànà lórí Yọmí ṣe yọ ọwọ́. Ó sì yọ àṣírí yẹn wà láàrin wọn. Èmi ò mọ nǹkan tó rí, but àṣírí yẹn wà láàrin wọn because lọ́ọ̀yà Oríyọmí ni Fálànà.
Ẹ ṣeun.
Àṣírí ló ṣe yọ ọwọ́ ló ṣe yẹ ó kàn sí ẹ bàbá Mohbad ẹ Wùnmí ẹ sọ fún mi, àṣírí ẹ wà láàrin wọn torí Fálànà ló ṣe yọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, so
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni Jagun.
àdúrà, èmi ò sọ ọ́ sẹ́ndì ọdún ojú wà lára ẹ̀. Ó dáhùn sà.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni, Mr. Ṣe.
Ẹ ṣe sà.
Tààrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí
Tí Jagun sọ yìí, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
ọ̀rọ̀ tí Jagun sọ yẹn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọn ò dẹ̀ fẹ́ yàtọ̀ sí bígbà tá a fà bá sọ̀rọ̀ tó jókòó.
Tó jókòó.
Kí ni ojú wo lẹ fi wo àwọn ọ̀rọ̀ tí? Ok, ẹ jẹ́ ká lọ sí apá bínú because mo rí i pé bó ṣe ká Jagun lára náà ṣe sọ yẹn.
Náà ṣe sọ.
Ẹ kúrọ̀lẹ́, ẹ mà kúrọ̀lẹ́.
Ẹ kọ́ra o.
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú iṣẹ́, Olúwa increase yìí, ẹ kú iṣẹ́
Àmì Ọlọ́run, yes ma.
Àmín, àmín.
Ọlọ́run kò jésù. God bless my sister.
Yes ma.
Mo kàn yẹ just to say mo support nǹkan tí uncle tán sọ̀rọ̀ tán yẹn.
Jagun.
Ó yẹ kán tó sọ̀rọ̀ it's a very disgrace, very disgrace and a shame for a whole country.
Ok.
Come on, lè justice. So I don't know what is the purpose of the government. So kí ni purpose government wà ń bẹ̀?
Kí ni purpose yìí? Kì í ṣọ́kàn jẹ́ God because me ti understand. Kí ló dé tán lè ṣe? Why they can't bring the forensic investigator into the matter since when this thing happen? Ẹni á dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àwọn tó wà nílé. Kò tiẹ̀ make sense pé àwọn tó wà nílé, ẹ̀wọ̀n tó wà nílé, ẹni tí ò sí ńbẹ̀ nígbà tí ọmọ kú, ẹ wá lọ arrest ẹni yẹn. Tí ó tiẹ̀ make sense lọ́jà? I don't even know what is wrong with us. Ó yẹ ẹ lè mọ̀ pé gbogbo èèyàn ló ń wo, everybody in the whole world following the case. They supposed to, what's the purpose of it? Oh God, wọ́n kàn jẹ́ kí ojú wọ́n kàn jẹ́ kí ṣé àwa nìkan ní àwa ní kọ́kọ́ la wà all the whole world. Wọ́n kàn jẹ́ kí nǹkan because I don't know what I'm just even praying kọ́lọ́run jọ, kọ́lọ́run ṣèdájọ́, kọ́lọ́run jà fún ọmọ yẹn kó má kó gbé.
Àmín.
Because it's out ní nípa nǹkan tí màá wa sister said sọ lọ́sàn. Sorry, I'm trying to get in, but ó pẹ́ get in. Ìyẹn títí sister sọ nípa ọ̀rọ̀ ìyá Mohbad, kí ló ń dùn nínú wọn? Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dà sí nǹkan tẹ̀mí tẹ̀fẹ́ béèrè nìyẹn. But sister wa, ìgbà tí mo wá join, ó ti pẹ́. Mo tẹ̀ ó dà pọ́n ta lọ, wọ́n wà máa close nígbà yìí. Mo kàn fẹ́ béèrè nígbà yìí pé kí ló ń dùn nínú wọn wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jà sí? Kí ló ń dùn nínú wọn? Odidi ọmọ, odidi ọmọ ni.
Odidi ni.
Ó dà pé nǹkan tí wọ́n wà ní expect ni pé kí ṣáà ó ṣe kú, kémi náà gbowó, kí n gbowó gbogbo àwọn ọmọ mi tó kù lọ. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣe ń sin àwọn ọmọ kéékèèké tó ń bí síbòmí yẹn máa máa wò. Ẹ mọ̀ pé bí kọ̀ǹpútà ni wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ ṣé nígbà tó bá máa fẹ́ fún gbowó, wọ́n sì fi àgọ̀ ìgbà náà mọ̀ pé ìgbádùn ti ta because mi ìmọ̀ tó ń dùn wọn tó ṣẹ̀ sí ń jà sí ìjà tó yẹ kẹ́ ti jà tipẹ́. Wọ́n kàn fẹ́ dá sí pé it's also painful. Ẹgbẹ́ bá dábì bá sọ̀rọ̀, wọ́n sọ pé ọ̀pọ̀ tí ọkùnrin yẹn sọ̀rọ̀, wọ́n kàn jọ they need to take it very hand, they need to handle it very high níbi tọ́rọ̀ lọ yìí, kọ́ lo gbogbo àwọn nǹkan tó bá máa lò, gbogbo nǹkan tó bá máa lò, gbogbo nǹkan tó máa ṣe tí understand àti tó ṣà máa fi tọ́ṣọ̀ tó máa fi rí pé tó máa pé kí ló ṣe lé èèyàn 14, 15 ẹ́ ìwọ wá dé lábẹ́ rí, ìwọ wá dé police, wá dé prison, wọ́n sọ̀tọ̀ kùtọ̀, ó wá ń gbé fóònù.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ kó máa gbé fóònù Wùnmí àbí kí nìyẹn ń jẹ́ John Tẹ́ntẹ́ grandma ní ká máa pè ní John Tẹ́ntẹ́? Ṣé yẹ kó máa gbé fóònù? Ṣé yẹ kó máa tẹ̀tẹ̀? Ṣé yẹ kó tẹ̀ máa gbé fóònù in the first place? Ẹni tó kúrọ́, that's a big liar. Ó dẹ̀ kúrọ́, ó dẹ̀ kúrọ́, ó dẹ̀ gbé irọ́ gún ọlọ́mọ lórí prime boy, ó dẹ̀ kúrọ́ ipò òun ló bàjá ẹni tí ò bá yín délé. Àwọn èèyàn máa burú o. Ọlọ́run má máa jẹ́ káyé rí wa mú o. Gbogbo plan tó bá fẹ́ rò fún prime boy, Olúwa níjó ṣe kọjọ kẹ bá dáàdi Mohbad. This is getting too much, too painful. Ó wà so painful, ó wà so stressful. The whole country, the whole country ẹ lọ ga. Lagos dẹ̀ ní owó, wọn ò lè sọ pé wọn lówó. Lagos have the money. They supposed to get forensic and journalist people. I'm talking about the focus journalist people that are going to investigation from kini ẹni tí ò sí. Ẹgbọ́n nǹkan tó máa ń sọ ní court náà. I'm talking about àdúrà. Wọ́n ní kí ó sì kí ó ló kò sick. Wọ́n ní sọ̀rọ̀ sókè ipe speak louder, there is no problem here, speak, kò má bẹ̀rù. Ṣé ó sick? Ó ní kò sick. Wọ́n béèrè question lọ́wọ́, ó ní kò sí nǹkan kan tó ṣe. So ẹni tí ò ní nǹkan kan tó ṣe, tí ò sick, tí nǹkan kò ṣe tẹ́lẹ̀ perform very well. Ẹ wá ní ẹ bá ṣe máa ń jà nìyẹn, òun àtìyàwó ẹ̀ wọ́n wà lókè. I don't go there. Tani ò bá dúró ẹ pé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n tó lọ mú ẹ wá kúrò nínú ìdọ̀tí, ṣé mọ̀ tó mú ẹ láti ilẹ̀, tó mú ẹ kúrò nínú problem pé kó máa jẹun, tó ń jẹun ẹ̀, ó ń jẹun ẹ̀, ó ń mẹ́kù ẹ̀ jẹ̀rí tó ń jẹun jẹ̀rí tí ẹ̀gbẹ́ wa bẹ̀, òun àtìyàwó ẹ̀ tó ń pariwo, tó ń dàbẹ̀, tó yẹ kó pé gbogbo àwọn tó wà ń sàlẹ̀ náà. Nítorí ẹ̀ lọ́mọ pẹ́ẹ́nì yẹn ṣe sọ pé kán béèrè lọ́wọ́ àdúrà. Ó ní kán béèrè lọ́wọ́ àdúrà ṣe ó tọ́jú ẹ̀ ní wọ́n tó ń jẹ pẹ̀, tó ń jẹ yẹ, tó ń gbélé, tó dẹ̀ mú ẹ kúrò ní ibi ìdọ̀tí, níbi tó ti mú ẹ kúrò, tó ní ibẹ̀ lọ tí ń pick pocket, ó mú ẹ kúrò, ó dẹ̀ wá mú ẹ wá sí odidi lé oúnjẹ, ó mu, ó wá wọ́n wá sọ pé ẹ bá ṣe ń dà nìyẹn. Ẹni pé ó wà dẹ́ǹs, wọ́n tó wá ní kò lọ gbé yọ̀ wá, ọmọ tó yọ̀ ọ̀gbọ̀n, ìwọ náà wá lọ gbé yọ̀ wá. Wọ́n ní kó gbé yọ̀ wá. The other guy sọ pé òun sọ pé kó gbé ẹ ṣe bá àdúrà ló gbé yọ̀ wá. Ṣé apart from that, ẹ mọ̀ pé ìgbà tí bàbá débẹ̀, bàbá sọ pé àwọn ò gbá wájú wọlé, ẹ̀yìn yẹn làwọn gbà, ẹ̀yìn wọlé.
jáde, kó lọ pẹpẹ fóònù pé dáàdi ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀, nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n ń jà gan, ìdájà yìí pọ̀ o. Ó sọ̀rọ̀, wọ́n ní ọgbẹ́yàwó wọn náà wá ń gbéyàwó. Ó yà kéèyàn ní ọgbọ́n. That's why we have to be praying for the children from the beginning. Wọ́n máa tọ́jú wá fún ọ ní ọgbọ́n, ọgbọ́n àti òye, kò
Ẹ ṣeun.
Àmín.
sọ́gbọ́n jìbìtì, ọgbọ́n nítorí ọgbọ́n tó ní plan, ẹni tó lọ mú tó mú ẹ kúrò ní ìkòdọ̀tì. Wow, àwọn èèyàn wicked. I'm just praying. We're just praying.
Ẹ ṣeun.
I know what are so discussing. Oh, president, bring a good journalist, a good journalist tó máa tó ṣe investigation, tó máa fi rí everything. Ẹ wá ń tì í, ẹ wá ń tì í síwájú, ẹ ń tì í sẹ́yìn. Ọdún mélòó ẹ mọ̀ kọ́dún ti fẹ́ parí. Ọdún mélòó wọ́n fẹ́ kúrò ń bẹ̀ tọmọ ọlọ́mọ? Oh God.
Ẹ ṣeun.
So discussing.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun.
Ẹ bá dájú
Ó ti yé wa.
Kán jọ kán lò kán tó bá máa lò, gbogbo nǹkan tó bá máa lò kán lò. Gbogbo àwọn tó pa pátá òun kán lọ ń fi iná jó wọn, kán má ṣe ní ìsinmi, wọn ò ní rọrùn sùn kó ń tèrè torí pé wọ́n pa gbogbo àwọn wọn. In fact, ẹ wọ́n ọmọ dídí ọmọ, ẹ wọ́n dídí ọmọ tó dàgbà tó. Oh God.
Ẹ ṣeun, ẹ ṣeun àti Fadékẹ́mi, ẹ ṣeun.
Ẹ ṣeun ma.
Ilẹ̀kùn Olúwa dúró tì yín.
Àwa nìyẹn.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello ma. Mọ́mí wa, ìyá olóyè tuntun, yèyé mòfin gbogbo QH Radio yanyan.
Àwa nìyẹn. Yányán, àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò, Aláàjì. Mo ní kí ẹ bá mi sọ kí yèyé ọ̀kí tán create oyè yẹn o, pé mo gbádùn ẹ̀ o.
Ẹ káàbọ̀ ma.
Yèyé ọ̀kìn náà dẹ̀ ń gbọ́ yín.
Taratara mo fi gbà á.
Yèyé ọ̀kìn ń gbọ́ yín. Yèyé ọ̀kìn ń gbọ́ yín.
Wọ́n ń gbọ́ mi. Òkè. Tí ètò ẹgbẹ́dẹ́ ṣé ti Prime Boy àti Prime Boy tí mo gbọ́, ṣé Prime Boy ló pè màmá mi gẹ̀ Spending?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni kí ẹ fún mi ní táìkì, ẹ fún mi ní dòzíà yẹn díẹ̀.
Prime Boy ní Prime Boy ó pe ó wá sórí ayélujára, ó ní òun rọ àwọn ọlọ́pàá kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ó ní kí wọ́n gbé Prime Boy, ó ní Spending, ó ní kí wọ́n gbé Spending kó tọ́ṣù ẹ̀ dáadáa. Ó ní tó bá gbé Spending, òun mọ̀ pé Spending mọ kú tó pa òun, mọ̀ kú tó pa Mohbad, pé ó dẹ̀ mọ ẹni tó ní ọmọ, pé torí pé ńgbà táwọn wà ní cell, ó ní kò sí anybody tó pè òun àbí wá bẹ òun wò yàtọ̀ sáwọn ẹbí òun. Ó ní ṣùgbọ́n Ó ní ṣùgbọ́n Wùnmí pé Spending, ó ní òun miss ẹ, Liam miss ẹ.
Ẹ náà kí mo gbọ́ bíìtì. Spending. Ó ń console ẹ̀ pé kó má worry, Ẹ kìíní kan Liam ẹ̀ miss ẹ̀, ó tún àti gbọ́ gbogbo yẹn náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Pé Liam dẹ̀ miss ẹ̀.
Èyí tó Liam miss ẹ̀, kí ni meaning Liam miss ẹ̀? Ṣóun ló bí Liam ni?
Ìtumọ̀ yẹn náà là ń béèrè lọ́wọ́ ẹ̀.
Òun àti ẹ̀hẹ́n àbóhùn àti the thing is, àwọn ọlọ́pàá mọ̀ nǹkan tó yẹ kán ṣiṣẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìdí kí àwọn mọ nǹkan tó bá fẹ́ ṣe kínní ṣe tipẹ́tipẹ́ lọ́mọ àti gbogbo kínní àti ẹ̀ ti kásẹ̀ ńlẹ̀. Àwọn ọlọ́pàá yẹn mọ nǹkan tó ṣe, but àwọn tó ń ká wọn lọ́wọ́ kò náà ni. Èmi ò dẹ̀ mọ reason why àwọn yẹn ṣe máa ká wọn lọ́wọ́ kò, but owó náà ni wọ́n máa fún wọn lówó. Number one, gbà táwọn ọlọ́pàá pàápàá tó ò gba owó gidi, tó ò tọ́jú àwọn ọlọ́pàá wọn, so just any small change tó bá ti rí báyìí, wọ́n máa hàn yín mọ́ ni, because iṣẹ́ wọn ni pé kán mú ẹni tó pa èèyàn jáde, ẹni tó pa inú ilé ní bọ̀bọ́ yìí kú sí. Ẹ ṣe investigation, but wọ́n ṣe ní investigation náà tí gbogbo wa mọ̀, ó dẹ̀ clear, ó clear báyìí tí gbogbo wa rí pé wọ́n tẹ̀ ṣe nǹkan kan. Ẹ lè imagine, bàbá Mohbad tún lọ sí police station láti lọ gba certificate or whatever tó ní lọ́wọ́ lọ bèrè. Wèrè kan tún sọ fún wọn bẹ̀ pé ẹ gbàgbé kínní, ọmọ yẹn ti mistake ni, ẹ gbàgbé kẹ lọ sí. Why, how tí èèyàn tó máa sọrú nǹkan bẹ́ẹ̀ jáde, ìwọ náà dẹ̀ máa lọ́mọ títí ẹ o. So gbogbo wọn ti wò ó pé kò sí nǹkan, wọn fẹ́ ṣe nǹkan kan sí ọ̀rọ̀ yẹn ni, but wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe, àwa ò ní dákẹ́. Wọ́n dẹ̀ máa ṣe ní tipátipá, a dẹ̀ máa gba justice yẹn náà ní tipátipá ni.
Lágbára Ọlọ́run.
A dẹ̀ láti gbà ó láti happen, because tó bá ti gbà ó, bó ṣe máa pa àwọn ọmọ wa lọ nìyẹn lù yẹn.
Bó ṣe máa pa wọ́n lọ, wọ́n máa pa wọ́n gbé pé tówó bá ti wà, káwọn lo owó táwọn ní. Gbogbo wọn lọ clean ní, gbogbo wọn lọ clean. A lot of them, they are not clean. Wọ́n lè ṣe tó bá fẹ́ ṣe náà, wọ́n lè ṣe. Èyí tí mo gbọ́ tí Yèyí Ọ̀kín sọ pé Oríyọmí sọ pé kinní kan pé wọn wà united, and it is true. Number one, wọn wà united, but wọ́n wà united, wọ́n wà united, wọ́n pa bàbá yìí sínú ilé ni tó bá kò lẹ́bí kò lára ńkọ́, tó wọn ò ní gba justice fún ni. Wọ́n láti gba justice fún now, yes, wọ́n láti gba justice fún. So irú ìsìn ni ìyá Mohbad wọn wá jà pẹ̀lú ìyá Wùmí, wọn tí ìjà wọn ìjà náà ṣé bí ìyá Wùmí wà ní òkèèrè lọ́hùn, kó wá sẹ́kọ̀ọ́, kó wá sí Nàìjà, kó jà ìjà yẹn la fẹ́ ká gbọ́, ká rí, ká máa gbọ́ nǹkan sọ bẹ́ẹ̀, àwọn náà tún máa ní gbọ́, because ìjà mélòó ló fẹ́ jà? Ṣe bórí fóònù ló tún máa sọ̀rọ̀? Wọ́n á dẹ̀ máa búra wọn because ìyá Mohbad ò rí nǹkan tó yẹ kó rí. Mo ká ní pé wọ́n fún ìyá Mohbad ní nǹkan tó yẹ kán fún ni, àní gbọ́ nǹkan kan. Ẹ gbà bẹ́ẹ̀, bí ìyá Mohbad náà ṣe máa dákẹ́ nìyẹn, kò ní jáde pé òun fẹ́ wà fún justice ní. Wọ́n fún ní nǹkan kan ní nà ṣe bí ó ń sọjọ́ ẹ pé àdúrà lọ gbalé, òun lòun ti bá fowó kówó lé. Àwọn àròpọ̀ ti kówó rẹpẹtẹ fún wọn ni, àròpọ̀ ti kówó fún wọn, ti fi block ẹnu ẹ̀ ní àṣé wọn tẹ̀ fún ní nǹkan tó fẹ́. Ohun tójú ń wá lójú ń nà án mọ̀ pé bó ṣe máa rí tẹ́lẹ̀ rí, gbogbo wọn máa tú àṣírí ara wọn jáde gbẹ̀yìn ni. Àṣírí dẹ̀ máa tú, àwa dẹ̀ máa gbà nǹkan tán máa gbà. Àwọn anti justice orí wọn máa pé wá díẹ̀díẹ̀ lọ́wọ́ máa kúrò lẹ́yìn ẹ̀, díẹ̀díẹ̀ lọ́mọ máa lọ. Ṣé mo sọ fún yín ní ètò alákọ̀ọ́kọ́, ìjọ wọn àti Ìyábọ̀ lèmi dúró dè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ yìí máa jà ìjà yẹn.
Láìpẹ́ wọ́n máa jà.
Àwọn jà, wọ́n máa jà, a dẹ̀ máa gbọ́. So àṣírí yẹn láti tú, gbogbo wọn, èèyàn kan láti jáde sọ̀rọ̀. Tó àbá lè sọ̀rọ̀ kan lọ kóòtù, kóòtù ló máa tú wọn láṣìírí jáde, because tó bá bẹ̀rẹ̀ sí ń béèrè question lọ́wọ́ wọn, ọ̀rọ̀ wọn ò lè tálì, torí kò tiẹ̀ tálì láti jọ láti bẹ̀rẹ̀ tó ti ń sọ̀rọ̀, kò tálì. So tó bá mú wọn sọ́tọ̀ọ̀tọ̀, tó ń béèrè question lọ́wọ́ ilé, tó ń béèrè question lọ́wọ́ ilé, ọ̀rẹ́ máa gbọ́ nǹkan tó máa sọ, ibi táṣìírí ti máa tú nìyẹn. So a dẹ̀ máa rí justice tá a fẹ́ gbàgbà. Ọlọ́run á ṣe fún wa, àárí gbàlá. So ẹ máa bẹ́tò lọ. Justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Hello sir.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn o.
Yes sir.
Àwa nìyẹn o.
Yes sir.
Chairman kọ́ bẹ́ẹ̀.
Àlàáfíà náà wà sir.
Ọmọ abúlé.
Àlàáfíà sir.
Àmì kí wọ́n o. Àmì kí wọ́n o.
Yes sir.
Ẹ bá mi sọ fún Aláàjì ẹni láìpẹ́ láì jìnnà, ìrànlọ́wọ́ tí wọ́n sì ń wá yẹn yóò sì dìde lọ́nà ìyanu.
Àmín.
Lọ́nà ìyanu.
Àmín Ọlọ́run.
Yóò dìde wá jẹ́ pé àṣẹ Ọlọ́run lè ṣe nǹkan báyìí. Má bẹ̀rù, Ọlọ́run ṣètò yẹn lọ, ó sì máa parí ẹ̀ láìpẹ́ láì jìnnà.
Àmín Ọlọ́run.
Ìyanu ló máa ṣẹlẹ̀.
Àmín.
Wọ́n máa parapọ̀, la máa jíjó ayọ̀. A máa jíjó ayọ̀.
Àmín Ọlọ́run. Àmín.
Tẹ́rí èyí wọ́n ní pé ká dá sí ní alẹ́ yìí. Sẹ́rí kọ̀ọ̀kan yẹn, sẹ́rí ọ̀rọ̀ ìyá àmọ́lẹ̀ àti ìyá Wùmí. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó rí bẹ́ẹ̀, bó ti yẹ kó rí náà nìyẹn. Sẹ́rí káyọ̀sì máa wáyé. Ọ̀nà jíjà máa padà wáyé. Àwọn gẹ́sẹ́rí ìgbà tí sẹ́rí mò ń gbàdúrà, àdúrà tèmi ni pé sẹ́rí kámẹ́rà nu lé yẹn ṣẹ́. Nígbà tí wọ́n bá rí kámẹ́rà yẹn, tí wọ́n rí ohun tó tí gbogbo wa bá rí ohun tó ṣẹlẹ̀, ìjà yẹn máa wá pọ̀. Ìjà yẹn ó sì máa ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n ní pé ẹyẹ ilé àjọ àti àtẹ. Àwọn gẹ́rẹ́ máa mọ̀. Wọ́n máa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí ìgbẹ́jẹ́ yẹn, Wọ́n gbàbọ̀dé ni ìṣẹ́rí ìyá Wùmí ó gbàbọ̀dé, ìyá Ìmọ́lẹ̀ náà gbàbọ̀dé fún ó gbàbọ̀dé fún Ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ àbọ̀dé tí ìyá Ìmọ́lẹ̀ wá gbà tí ìyá Ìmọ́lẹ̀ ló pọ̀ jù ni. Sẹ́rí wọ́n máa ìyá Ìmọ́lẹ̀ sì máa sẹ́rí ẹkún rẹ̀ kì í sí ìyá nísìnyí, ẹkún rẹ̀ tí ìyá nígbà tó bá fi di December ó máa sun ẹkún yẹn, gbogbo agẹlẹ máa bá káànú tó bá yá tí ẹ kọjá lọ bẹ́ẹ̀. Sẹ́rí ọ̀rọ̀ ti Prime Boy, sẹ́rí ọ̀rọ̀ yẹn, sẹ́rí bí nǹkan tí èmi lérò pé tí bàbá Ìmọ́lẹ̀ bá ń gbọ́ wa, sẹ́rí tí a bá mú ọ̀rọ̀ yìí ní tí a bá fi tí bàbá Ìmọ́lẹ̀ gan bá mú ní tipátipá ti kúkú, ọ̀rọ̀ yóò ní fẹ́ bọ́ ọ̀rọ̀ yìí wọ́n máa ṣe, wọ́n máa fi wá ṣeré tó jẹ́ pé ọ̀rọ̀ yìí a máa wà lẹ́nu ẹ̀ fún bí ọdún 2 sọdún 3 ni bí wọ́n ti ń bọ̀rọ̀ ìlọ̀ṣẹ́. Tí bàbá Ìmọ́lẹ̀ bá dìde, tí wọ́n dìde pẹ̀lú agbára, bá dìde pẹ̀lú agbára sí ọ̀rọ̀ yìí, táwọn bá fi agbára fún gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Agége ti sọ, mo ti gbàgbé orúkọ, kí lorúkọ ẹ̀gbọ́n yìí o, bí wọ́n ti sọ ẹ̀ tí wọ́n bá dìde pẹ̀lú ọwọ́ agbára lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí máa níyànjú, ó máa níyànjú. Sẹ́rẹ̀ tí Ìmọ́lẹ̀ ẹ̀ ẹ̀ sì ń ṣe yẹn, ẹ mọ gbogbo program kan ní alẹ́ àná mọ́júmọ́ àárọ̀ yìí, sẹ́rí wọn ẹnìkan sọ nínú program yẹn pé even though sẹ́rí Prime Boy ipe nígbà tí gẹ́ bí Prime Boy ti sọ pé Wùmí ń pè, ó ń pè Spending nínú ńgbàjọ wà nínú prison yẹn, ipe ní pé bóyá òun gan ló ní ọmọ tó sọ pé Liam olómìsì ẹ̀, ipe kó má jẹ́ pé òun gan tó fi sọ pé Liam ó mísì ẹ̀, ẹni pé ó yẹ ká wo ọ̀rọ̀ yẹn dáadáa, pé ká wo ọ̀rọ̀ yẹn dáadáa, pé ọ̀rọ̀ yẹn nítumọ̀, ipe Liam ó miss Spending, ó kò miss bàbá ẹ̀, bàbá tó pè ó ló miss ẹ̀ pé ńgbà tó pè ṣé rí ọ̀rọ̀ yẹn, ó ní ìtumọ̀ kẹ́ wà lórí ọ̀rọ̀ yẹn, àṣírí kẹ́ wà lórí pé Liam ó miss ẹ̀, àṣírí kẹ́ wà láàrin yẹn, àṣírí kẹ́ wà ní àárín ọ̀rọ̀ yẹn, lórí ọ̀rọ̀ yẹn àṣírí wà ń bẹ̀ tó fi lè máa pè pé Liam ó miss ẹ̀. Iṣẹ́ pé ńgbà tí Spending Prime Boy kọ́ ní nítumọ̀ sí wa dáadáa bẹ́ẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn, tó ń tún sọ, tó ń tún sọ lọ́yẹ́ ṣẹ̀ṣẹ̀ tó ń wà. Liam miss ẹ̀, kí ni Liam mọ̀? Kí ni Liam mọ̀ tó máa sọ pé ó miss ẹ̀?
Àbí ṣé Liam ti sọ̀rọ̀ ni? Torí kò tiẹ̀ yé wa.
Kẹ̀kẹ́ wà ní àárín yẹn, ní àárín yẹn, ìkẹ̀kẹ́ wà láàrin yẹn tó kì lè máa pè nígbà tó wà nínú prison ipe ó Liam miss ẹ̀. Ìkẹ̀kẹ́ wà láàrin ọ̀rọ̀ yẹn. Sẹ́ni tí wọ́n bá mú ẹ mọ̀, èmi sì ẹ mo ti sọ, èmi náà mo sọ pé kò sọ òdodo òdodo pé ẹ ìgbà tí tó ń kọ́ sọ̀rọ̀ ipe ẹ kò nílé olóòwò ọmọ léèwé. Àbúrò sì sọ ìgbà tí àbúrò lè sọ pé ẹ tó bá sọ pé òun rí Ìmọ́lẹ̀ Monday, irọ́ ló pa. So which means pé Spending irọ́ ló ń pa, kò tí.
Kò tí sòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀.
Jàrósà kẹtó sì sọ̀rọ̀ sẹ́rí gbogbo gẹ́gẹ́ bí Kàrímọ́ tó sì mú Spending inú àwọn ọ̀rẹ́ ẹ̀, ó láti ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, á ti máa mú ọ̀rọ̀ yìí. Wọ́n kẹ́ ń wéṣọ owó táàsì wa, owó táwọn òbí wa ń san, owó orí àwọn òbí wa tó ń ní ẹnìkan ṣoṣo wìkẹ́ olówó ló Lagos State láàmú tí ò jẹ́ kárí òdodo ọ̀rọ̀. Ẹ wo owó tí Lagos State autopsy tó lọ sí àti toxicology tó lọ sí, ṣé bọ́wọ́ kan lọ́nà fi ṣe ìkẹ̀kẹ́ náà fi ṣe wọ́n sá ṣe lọ́fẹ̀ẹ́. Ẹ wo owó tó waste láàrin yẹn. Wùmí waste owó Nàìjíríà, owó Lagos State, owó tax Lagos State, ó ń waste. Gọ́ọ̀mẹ̀ntì gan orí kẹ̀kẹ́ tó lè ṣe sí. Ẹ̀rí pé gọ́ọ̀mẹ̀ntì wa gan wọ́n ti gbà bọ̀dẹ̀.
Èèyàn á ti mọ̀ yẹn tipẹ́ tipẹ́.
Gọ́ọ̀mẹ̀ntì gbà bọ̀dẹ̀ lórí ọ̀rọ̀ yìí fún wa.
Á ti mọ̀ yẹn tipẹ́.
Ó fi ṣe nǹkan sí àárín ìlú òun, wọ́n waste lórí ọ̀rọ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì gẹ́sì ń wò pé wọ́n jẹ́ kí Wùmí máa waste ẹ̀, wọ́n waste ẹ̀, gbogbo jọ ń waste, wọ́n jọ ń waste àkókò wa.
àti gbogbo ohun tó yẹ kó kálukú ṣe, àákẹ́ fi àkókò wa lẹ̀ láti òdodo. Gọ́ọ̀mẹ̀ntì sì rí gbogbo wàhálà tá à ń ṣe lórí ọ̀rọ̀ yìí, wọn ò sì yà sí. Ẹ wo ìṣẹ́nígbà tí ìgbàsẹ́yìn bá máa bẹ̀rẹ̀, tí ìdájọ́ yìí bá máa bẹ̀rẹ̀, gbogbo àwọn tí ò rà gẹ́ ló máa tún sẹ́ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gọ́ọ̀mẹ̀ntì gẹ́ tí ò dá sí gẹ́, nígbà tí pàṣẹ bá kó bẹ̀ látòrí òun gan, òun náà kí á ló máa ṣe. Ẹ jẹ́ kí n fàyè lẹ̀ tẹ́rí ọ̀gá àpá alájẹ pé káwọn máa ṣépè ni. Ó yẹ kí n fún wọn lépè kẹ èpè nínú Bíbélì kẹlẹ́ kí n wá fún wọn. Ẹ képe ẹ sì wà láàrin wọn, ṣùgbọ́n sílẹ̀ tá a máa fi ṣépè, ẹ jẹ́ ká fi ẹnu wa gbàdúrà fún kí o ètò Èdò kí olùrànlọ́wọ́ òdodo kó dìde. Ìyẹn ni ẹjá máa gbàdúrà fún. Ẹ jẹ́ ká àwọn tí wọ́n yẹn àbọ̀ abásí lọ̀rọ̀ tiwọn.
Ẹ ṣeun sir.
Ẹjá máa tẹ̀síwájú. Ó dàrọ̀. Ó dàrọ̀.
Yes, sir, ẹ ṣeun sir. Ó dàárọ̀.
Erin wá kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí.
Hello ma.
Hello.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ah, yáàfin.
Yes ma, ẹ ra ma.
Aláàfíà ni o.
A dúpẹ́ fọ́lọ́run ma, yes ma.
Pẹ̀lú àkúṣẹ́.
Yes ma.
Gbogbo ilé ń kọ́ o.
Àlàáfíà ma, ẹ ṣeun ma.
Pẹ̀lẹ́. Nǹkan tó nìkan tẹ̀ fẹ́ dá sórí ọ̀rọ̀ yẹn ni pé láàárọ̀ náà mi ò gbọ́ tààrọ̀, mo ṣẹ̀ ń gbọ́ tíṣì náà ni, mo ṣẹ̀ ń gbọ́ ilé náà ní sìn náà ni.
Yes ma.
So still ẹ wọ́n ṣàì pé nítorí pé wọ́n ní Wùnmí ó sọ yí pé Wùnwọ́n sọ pé Liam miss Wùnmí. So ó miss Spending.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Liam miss Spending.
Kò má èé Spending ló ní. Ó lè jẹ́ bóyá nítorí eré tó ń bá ṣe. That's number one. Then number two, a ò kíá nípa ọ̀rọ̀ whoever tó bá ní ọmọ, àwọn ò kíá nípa ẹ̀mọ́ tó bá pa ẹ̀mọ́.
Okay, ma. Yes, Bẹ́ẹ̀ ni, àti ẹ̀fẹ́ mọ̀.
Ẹ̀hẹ́, ó ti sọ fún wa, ó ti sọ ẹ̀wùn mi, ẹ̀wùn wọn fún rẹ̀ ti sọ fún wa indirectly pé kì í ṣe Mohbad ló ní ọmọ.
Ìyá ẹ̀gan náà dẹ̀ sọ fún wa, ìyá Wùnmí sọ, wọ́n ní Mohbad mọ̀ pé òun kọ́ ló lọ́mọ.
Ẹ̀hẹ́, so a ní láti máa sọ nípa yẹn mọ́, a kí ẹ̀ nípa ẹ̀ mọ́, who cares? Ikú tó pa Mohbad làwa fẹ́ mọ̀, ikú tó pa Mohbad làwa wà after. A sí after lè ya bó ṣe ní ọmọ yẹn, bó ṣe wà yẹn, kò mẹ́ni tó ní ọmọ yẹn gangan. Wùmí fúnra ò mọ̀.
Kò mẹ́ni tó ní.
That's why tó ṣe ń sá fún DNA, because tó bá ní èèyàn kan wá, tó bá lọ ṣe DNA, wọ́n ní kì í ṣòun lónìí, tó bá tún lọ mẹ́lòmíì lọ, àwọn wá kùn dáadáa bí báyìí náà lórí program bí báyìí lọ́dọ̀ wa bí báyìí. Àwọn ọmọ ọ̀rá nìyẹn tó máa lọ gbó, tó máa lọ mú ọkùnrin bíi mẹ́ta mẹ́rin wá, kò ní sí tó lọmọ nú gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, ó wà dáadáa bẹ́ẹ̀.
So nǹkan tó ṣẹlẹ̀ kò mẹ́ni tó lọmọ. Ìyá Wùnmí àti ìyá Mohbad tó da wọ́n pọ̀ ló tó tú wọn Ibi tó rí ìyá Mohbad, ibi tí orí ìyá mọ́lẹ̀ torí ẹ̀ ò pè sí ni orí ẹ̀ bẹ́ẹ̀ tí wàá pé sí.
Ló tú wọn ká, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tún gbẹ̀jẹ̀ kó rí ẹ̀ pé dáadáa.
Ń bá mi.
Ọlọ́run jẹ́ kó orí ẹ̀ pé dáadáa, kó mọ nǹkan tó ń ṣe lọ́wọ́ tó wà yìí. Tí ò bá mọ nǹkan tó ń ṣe, it's left to her. That is her own problem. Tó bá òun kó jẹ́ kọ́ ọmọ òun gbé kókò wà bẹ́ẹ̀ ṣáá, òun ló bí ọmọ ẹ̀. Àwa ń ṣe àjò ti ọmọ nítorí pé àbíamọ làwa náà. Ó ní gbogbo ìta ń ṣe, kò sẹ́ni tó mọ Mohbad rí nínú gbogbo wa náà, a kàn ń ṣáájú ọmọ.
Bẹ́ẹ̀ ni, oníkálukú ń ṣáájò ni, kò sẹ́ni tó mọ̀ rí, kò sẹ́ni tó jẹ́ bí ìyá àbẹ́ bí bàbẹ́.
Bẹ́ẹ̀ ni, mi tẹ̀ gbórin ẹ̀ rí. Ìgbà tó kú mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àwọn orí kankan tí máa ń gbọ́ yẹn pé Mohbad ló kọ́. Tó ẹ Ọlọ́run kó ṣàánú gbogbo wa. Ọlọ́run jẹ́ ká jèrè ọmọ.
Àmín.
Ìgbà tí ògo àwọn ọmọ wa bá búyọ, Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí wọn pin.
Àmín.
Àtàwa náà.
Àmín Ọlọ́run, ẹ ṣeun mà.
Má ṣàwọn ọmọ wa ní ògódé ẹ̀mí pin.
Àmín.
Má tó lọ́lọ́.
Àmín, ẹ ṣeun mà, ó dà wọ́n.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kan ní o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Hello sir. Ọlọ́wọ́ bátìnì. Yes sir, ẹ kúrọ̀lẹ́ sir.
Àwa nìyẹn o, ẹ kúrọ̀lẹ́ o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
A kú iṣẹ́ ní.
Yes sir, ẹ kú àtàárọ̀ sir, ṣọwọ́ yá sir.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ọlọ́run ṣeun.
Sọ̀rọ̀ báwo ni gbogbo stúdíò mẹ́?
Alhamdulilayi, bẹ́ẹ̀ ṣe fi sínú ló wà sir.
Dáa o.
Yes sir.
Ìtẹ̀síwájú Aláàjì mi sọ.
Àlàáfíà náà wà sir, wọ́n ń dàlejò lóhùn ta.
Òkè ó bẹ́tà o.
Yes sir.
Ẹ̀yìn abúlé ṣòwò ńkọ́, ó mà tọ́jọ́ mẹ́ta. Ìyàwó abúlé ṣòwò náà, èní kìlà rí ní stúdíò.
Àlàáfíà ló wà. Àwa studio gbogbo last week, ẹ ti mọ̀ pé weekend à ń wà.
Ok, weekend ẹ̀ máa ń wà ní. Nítorí mo rí i pé àti abúlé ṣòwò àti.
Bẹ́ẹ̀ni sir. Àmọ́ Abúlé ṣòwò máa ń wá, wọ́n sáré àwọn náà lọ ṣe nǹkan kan níbọ̀, ẹ máa rí wọn lọ́la.
Ọ̀dà ó dà bẹ́ẹ̀ o.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi ò mọ ohun tó ń ṣe Nigeria service o, bóyá láti Ghana náà ni. Program àkọ́kọ́ àjọ bẹ̀rẹ̀ ni service náà lọ ni títí ẹ fi parí, ẹ̀mí ìgbọ́n kankan. Eléyìí kan sì ń ṣe padà dé ni o.
Ah, ọ̀dọ̀ yín ni then ọ̀dọ̀ yín ni àwọn èèyàn pè wọlé. Ọ̀dọ̀ yín ni.
Eléyìí gan bí mo ṣe bá ń tẹ̀ ní ìsìn ló ṣe padà wọlé.
Ah, ọ̀dọ̀ yín ni, àtọ̀dọ̀ yín ni sir. Network Nàìjíríà ló máa jẹ́, àwọn èèyàn pè wọlé látàárọ̀ sir.
Mi mọ ohun tí à ń debate lé lórí. So topic tẹ gbé wá àbí tẹ.
Yes sir. Ọ̀rọ̀ Spending là ń debate lé lórí sir, tí ó gbé jáde wípé káwọn ọlọ́pàá gbé ọ̀rọ̀ Prime Boy, wípé ó sọ wípé káwọn ọlọ́pàá gbé Spending, wípé kán tọ́ṣù ẹ̀ dáadáa, tó bá tọ́ṣù ẹ̀ wípé Spending máa jẹ́wọ́ pé Spending mọ nǹkan kan nípa ikú Mohbad, pé ó dẹ̀ mọ ẹni tó lọ́mọ, pọ́n lóòótọ́ bàbá Mohbad ò wá ẹni tó lọ́mọ mọ́, ó ní bọ̀ òun mọ̀ pé ó mọ ẹni tó lọ́mọ, ó dẹ̀ lè jóun lónìí, ó dẹ̀ lè má jóun kọ́ ló lọ́mọ, ṣùgbọ́n òun mọ̀ pé Spending mọ ẹni tó lọ́mọ, pé torí pé ìgbà táwọn wà ń cell kò sí anybody tó wá wò wọn àbí pé òun ó ní, ṣùgbọ́n Wùnmí ṣe ló ń kí ẹ̀ nípa Spending, tó dẹ̀ wà caring, tó fún l'attention, pé ìṣẹ́jú ìṣẹ́jú ló máa ń pè é pé kó má worry, kó fọkànbalẹ̀, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, wípé ó máa tó jáde, wípé kó fọkànbalẹ̀, pé àti wípé Liam mì sí ẹ̀, òun ò dẹ̀ lè fílẹ̀ síbẹ̀ yẹn torí Liam. So ó lóun wá béèrè lọ́wọ́ Spending pé àwọn ọmọ ìyá òun, kí ló ṣẹlẹ̀, kí ló wà ń bẹ̀, kí ló dé tí Wùnmí ń wà caring sí ẹ báyìí, tó ń wà tó fún ẹ l'attention, tó dẹ̀ tún sọ fún ẹ pé Liam mì sí ẹ, kí n tiẹ̀? Ló sọ pé wò kóun fóun lẹ̀ pé ó rẹ òun. Ibi nǹkan tó sọ náà nìyẹn tá à ń gbé yẹ̀wò sà, pé kí ni ìtumọ̀
Ṣe rí kọ́nà kó
ìtumọ̀ Liam mì sí ẹ.
kọ́nà kó Kọ́lọ́n kó ṣàánú fún wa.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí a kú fún ọ̀tá yọ̀.
Aláwọ̀ àmín.
Òun mo ṣe ń sọ wípé tó bá jẹ́ wípé kí Mohbad kó tẹ́tí sílẹ̀, kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún un nígbà tí wọ́n ti pe àwọn méjèèjì pẹ̀lú Prime Boy, wípé àwọn ọmọbìnrin tó ń tẹ̀lé yẹn kàn fi wọ́n sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Prime Boy dẹ̀ ra ọwọ́ ẹ̀ méjèèjì, ó dẹ̀ fi ọmọ ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n Mohbad kọ̀ títí ọmọ Wùmí yẹn ó fi ṣekú pa Mohbad títí dọjọ́ alẹ́ yìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Prime Boy tó nà síta yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ yẹn ti ń gbénu Prime Boy tipẹ́tipẹ́. Ṣé ẹ rí gbàrà tán ti mú ọ tán ti tì wọ́n mọ́lé, Prime Boy ò tí ì sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Spending o. Prime Boy ní recording, first recording ti Wùmí àti ti Spending, Prime Boy ní. Ó ní gbogbo ẹ̀ ní ọwọ́. Lóòótọ́ làwọn èèyàn ń sọ, ṣùgbọ́n Prime Boy jẹ́ ṣé mo Prime Boy máa ti sọ̀rọ̀ nínú àwọn platform méjì kan. Ó ti sọ ọ̀rọ̀ nínú platform méjì kan rí tó ní pé attention tí Wùmí fún Spending nígbà attention yẹn rí, ó ní kò dẹ̀ sí nǹkan tó ń bè lọ́wọ́ Spending tí Spending ṣàlàyé fún òun.
Ṣé rí ọmọ yẹn? Ah, ó dùn mí. Ìlú tá a gbé wà, ó dùn mí gan-an. Ìlú burúkú ní ìlú tó ń pè nílùú Nàìjíríà yìí o. Ìlú burúkú ni o. Àfi kí Ọlọ́run ọba aláàánú kó dìde fún ìrànlọ́wọ́ àwa mẹ̀kúnnù o. Olórí burúkú ni látòrí president sẹ́ títí ó fi wọ local government tá a mọ̀ wọ́n ní chairman pẹ̀lú councillor, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Ẹni àmọ́ ló bá kú, ìgbésí ayé ẹ̀ náà ń gbé. Ṣé ẹni jẹ̀bi ni? Sọ jẹ̀bi. Nigeria Police ló jẹ̀bi, Lagos State governor ló jẹ̀bi. Ta ni Swendy? Ta ni Wùnmí? Ọjọ́ tí ikú ẹ̀dẹ̀ ti jókòó, tó ti jókòó ti Mohbad báyìí ní ọjọ́ tó ti lọ sí London, tó lọ sí show, tó lóye burúkú má ṣàǹfààní Ìyábọ̀ Òjó yẹn pẹ̀lú ọkọ ẹ̀ tó gbé ọmọ ẹ lọ sí show. Ọkọ Ìyábọ̀ Òjó pẹ̀lú Ìyábọ̀ Òjó ló kó bá Mohbad. Ọmọ yẹn ò bá ságbá Canada lọ, Wùnmí ò ní mọ̀. Ṣùgbọ́n àṣírí gbogbo ìrìn àjò ayé ọ̀rẹ́ Mohbad tó ń bá Wùmí sùn, gbogbo ẹ̀ wà ní orí fóònù Mohbad, wà ní orí fóònù Mohbad. Gbogbo báwọn ọkùnrin ṣe ń bá sùn nínú ilé, gbogbo kìíní ẹ̀ ó ń reflect lórí fóònù Mohbad. Mohbad ń watch ẹ̀ live bọ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan ẹ̀ ní Mohbad fi hàn ẹ̀yìn ọkọ ìyá olómi lámú àgbà, ọkọ Ìyábọ̀ Òjó. Mohbad fi gbogbo ẹ̀ hàn pátá from A to Z. Ó dẹ̀ tún sọ fún pé tó bóun ṣe ń padà, bóun bá ti padà kúrò ní London, tó ń padà délé, ó lóun lọ sí Canada ní straight. Tó ń bá dẹ̀ ti dé Canada báyìí, òun máa release record bíi mẹ́rin tó máa mi lẹ̀ tìtì nípa Wùmí, pé kó wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọkọ Ìyábọ̀ Òjó òun ló ṣe ìgbà tí Mohbad padà dé Nàìjíríà, tí ṣúẹ́dẹ̀ ti wà nílẹ̀ already, pípẹ́ tó ṣé àmọ́ ẹ̀gbọ́n ti pe Wùmí tẹ́lẹ̀ already. Lọ́kàn Wùmí ni wípé Prime fẹ́ gbé Mohbad sá lọ, kò ní padà wá sílé ní ọjọ́ yẹn mọ́. Ọ̀rọ̀ sì ń bẹ nílẹ̀.
Ọ̀rọ̀ wà nílẹ̀ o.
A kàn ń retí pé pẹ̀lú a kàn ń retí wípé ìyá ọmọ tó ní ọmọ ó kọ̀ kò sọ̀rọ̀, àbúrò ọmọ tó kú, àbúrò ẹ̀ ò sọ̀rọ̀, ẹ̀yìn Dàóṣà ò sọ̀rọ̀, ẹ̀yìn girlfriend Mohbad ò sọ̀rọ̀. Ókè, ta lẹni tó fẹ́ sọ? Ṣé àwọn ará àtànú máa wá jáde sọ̀rọ̀ ni? Ìgbà tó ti di bí pé ẹ̀yìn Prime Boy ti dé, ó ti fọkàn sí pé kò sí ní Prime Boy, gbogbo ọ̀tọ́ jọ sọ òun àti Mohbad, ó fẹ́ gbé Mohbad sá lọ ni. Ìyábọ̀ Òjó pẹ̀lú ọkọ Ìyábọ̀ Òjó ló ṣokùnfà ikú tí títí di alẹ́ ọjọ́ yẹn tó ń fi yanjú Mohbad. Spending dẹ̀ mọ ikú tó pa Mohbad from A to Z. Èpè ọmọ tó ń pè ládùúrà yẹn, èpè lórúkọ ẹ̀, ó mọ ikú tó pa Mohbad from A to Z. Wọn ò pa Mohbad lẹ́yìn èpè, wọn ò pa Mohbad lẹ́yìn ẹ̀yìn alómilámù Wùnmí tó ń pè òbò kiri, wọn ò pa Mohbad lẹ́yìn ẹ̀ o. Wọn ò pa Mohbad lẹ́yìn Dàrúṣà o. Ṣùgbọ́n kàyéfì nǹkan tó tún wá wà bẹ́ẹ̀ ni pé ẹja tiẹ̀ kígbe gan sef, ibo ni passport Mohbad wà? International passport ẹ̀, ibo ló wà? Ibo ló wà? Nítorí Wùmí ti jí passport ẹ̀ mú kó tó di pé ó lọ show tó fi padà dé yẹn. Wùmí ti jí passport ẹ̀ mú. Ibo ni passport ẹ̀ wà di àṣálẹ̀ yìí? Nítorí láti gbà tí ọmọ ẹ ti kú, a sọ̀rọ̀ kan passport. Ibo ni passport Mohbad wà? Kí Wùmí kó jáde kó sọ fún wọn.
Òótọ́ ọ̀rọ̀.
Ìyábọ̀ Òjó pẹ̀lú ọkọ Ìyábọ̀ Òjó, òun ló ṣe títí di alẹ́ ọjọ́ tó ń pa Mohbad, Ìyábọ̀ Òjó wà nínú ilé yẹn.
Àbí kí ló ń ṣe ń bẹ̀?
Òun ló ṣokùnfà ikú fún ọmọ ẹni alẹ́ ọjọ́ yẹn, obìnrin tó ń pè ní Ìyábọ̀ Òjó yẹn, tí ò ní jèrè ara ẹ̀, kò ní jèrè ọmọ tó bí. Òdodo ọ̀rọ̀ ni o.
Òun ni Prime Boy sọ ikú tó pa Mohbad, Spending mọ̀, Spending mọ̀. Ó wá lọ́wọ́ nínú ọmọ tó bí o, kò lọ́wọ́ nínú ọmọ tó bí o, wọ́n kàn bára wọn sùn ní o, wọ́n bára wọn sùn. Ah, ah. Mohbad mọ̀ kó tó kú ipe Spending bá Wùmí sùn. Mohbad mọ̀ ẹ Bella Shmurda ó ń bá Wùmí sùn kó tó kú. Mohbad mọ̀ gbogbo àwọn nǹkan ní Mohbad mọ̀ tó dẹ̀ wà ní orí fóònù Mohbad. Ọlọ́run bá gbà fún wa o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run máa ṣe kọ́ má ó kéré ni ó tóbi ni, aburú kò ní kàn wá, kò ní kàn kọ́, kò ní kan aya, kò ní kan yìí fún gan, kò ní kan ìyàwó, kò ní kan bàbá, kò wá ní kan àwọn ọmọ tá a bí.
Àmín Ọlọ́run. Àmín.
Ọlọ́run ní ṣe àwọn ọmọ tá a bí ní pé akúfọ̀tayọ̀.
Àmín.
Because ikú tó pa Mohbad, gbogbo nídẹ̀yìn Prime Boy, nídẹ̀yìn Prime Boy, mi ì tí ì rí ọ̀rẹ́ rere kan tí Mohbad ní. Prime Boy ọmọ yẹn dúró bí i pé ìyàwó èrè máa ṣàǹfààní abóṣì díẹ̀ gangan ló bí ọmọ ẹni tẹ̀lé Mohbad. Bẹ́ẹ̀ gan ni Prime Boy ṣe hùwà. Ṣé ètò jẹ́ àbúrò Mohbad ok ṣó dúró ti Mohbad títí dalẹ́ yìí?
For where?
Ṣé Dàrúṣà dúró ti Mohbad?
Kò dúró.
Prime Boy ó gbìyànjú o.
Ó gbìyànjú.
Wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ kan jáde lánàá, a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Prime Boy, mo sì padà rẹ́sì ọ̀rọ̀ ẹ ní àṣálẹ́ yìí. Ṣé o rí ọ̀rọ̀ tí bọ̀dá láti tó ń gba ẹni mọ́ràn látòrí platform wọn wípé kó o má lọ sí show African TV yẹn, ọ̀gbẹ́ni yẹn, wọ́n yọ ẹ́ lọ́wọ́ ọkú ni. Wọn ò bá pa ọ̀tá ẹ̀ sí show yẹn. Ọ̀rọ̀ tí Alhaji rèsì lánàá tá torí topic lórí Prime Boy ni ọ̀rọ̀ yẹn jáde lánàá. Ọlọ́run yọ ẹ́ o, Prime Boy, Ọlọ́run dídí yọ ẹ́ gan gidi ni. Tó o bá lọ sí show yẹn ni, kódà Ọlọ́run ló ní ìrìn àjò ayé ẹ̀. Bó o ṣe lọ ẹbẹ́ gan ló ti dáa because wọ́n ti plan kalẹ̀ ẹlẹ́dìí ẹ̀ gan gidi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run ti yọ ẹ́ lórí eléyìí o.
Adúpẹ́.
Ẹ ṣeun, ẹ máa gbé tó lọ o.
Ẹ ṣeun sà.
Ètò kù di ọ̀la, ẹ ṣeun sà.
Yes sir, ó dàbọ̀ sà.
Kò sí nǹkan ṣe ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ kọ́dí táwọn yọ.
Kọ́dírì yìí táwọn yọ.
Kọ́dí táwọn yọ.
Àní kọ́dírì yìí táwọn yọ.
Kọ́dí.
Alájà ni má ṣàwọn, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ kálẹ́ mà.
Ẹ
Yes, ma.
In fact, mi ìtúgbọ̀n nǹkan kan wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́ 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 tẹ́.
Ah, network ni. Yes, ma.
Mo ní kèmí náà fi mo ní kèmí náà dá sí i náà ni. Ohun tí mo fẹ́ sọ òun ni pé kẹrí messages tí Spending gbà, èmi ò bí níbi pé òun ló lọ mọ. Ohun tèmi rí sí ọ̀rọ̀ yẹn ni pé ó mọ bí Mohbad ṣe kú, ó ṣe ojú ẹ̀. Ìyẹn ni kíní fi ń òun dẹ̀ ló ń bá wọn gbọ́mọ dání. Oní Sunday ló ń bá gbọ́mọ dání. Ó mọ̀ pé òun kọ́ ló, ó mọ̀ pé Mohbad kọ́, Sunday mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ó dẹ̀ mọ̀gbà tí wọ́n pa Mohbad. So kò fẹ́ kó lọ tutù kùtù fún wọn, kò fẹ́ kó tó àṣírí ló ṣe ń pè lemọ́ lemọ́. Bí mo ṣe rí nìyẹn o, ni ẹ ṣe ń pè lemọ́lemọ́, tó ń tẹ̀sẹ̀, tó ń tẹ̀sẹ̀, ayọ̀ jáde, ayọ̀ jáde, ayọ̀ jáde, ayọ̀ jáde, tó ń sọ wọn ayọ̀ jáde. Á fírí àwọn ṣètò ẹ̀ lọ́wọ́, irọ́ ló bá dé. Ohun tó wà ń di ẹ̀ òun nìyẹn. Kò fẹ́ kí Spending tí kò sí ìbíǹdì ẹni pé yẹn ń sọ̀sọ́kùsọ ńgbà kan fún wọn ní corona inquest, àwọn ọkọ̀ ṣiṣẹ́ pé ìsọkúsọ ló ń sọ. Òun gbàwẹ̀, àwẹ̀ ló jẹ́ kí ó rẹ̀ ní èrè sọ̀rọ̀. Ohun tó ń ṣe nìyẹn, ó rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ó mọ everything. So Spending ó lẹ́jọ́ láti jẹ́, ó ní ẹjọ́ láti jẹ́ big time. Òun náà lè máa go down, kò sí àní-àní ló máa go down. Yẹn ti fátẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
So kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ̀mọ́ mà, yes ma.
Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
A ṣì wà lórí ètò, a sì máa gba ìpè bíi méjì mẹ́ta kan sí ká tó kúrò ní orí ètò. Gẹ́gẹ́ bí ohun tí à ń gbé yẹ̀wò, òun náà ni lórí ọ̀rọ̀ Mohbad, lórí ọ̀rọ̀ tí Prime Boy sọ nípa Spending. Ẹ káàbọ̀ sórí ètò sà. Hello ma. Hello ma.
Ètò alálùbá.
Ẹ káalẹ́ ma. Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú ètò.
Yes ma.
Lórí eléyìí tí ẹ gbé wá ẹ̀.
Yes ma.
Àánú Prime Boy ṣe mí o. Àánú Prime Boy ó ṣe mí. Ọlọ́run má jẹ́ kéèyàn rárin fẹsẹ̀ sí.
Ń bá mi.
Má dẹ̀ jìyà oníyà. Ọ̀rọ̀ tá a mọwọ́ tá a mẹsẹ̀. Nǹkan tèmi kàn máa sọ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣé ń gbọ́ mi dáadáa mà?
Àgbọ́yé mà, mò ń gbọ́ yín dáadáa mà.
Rọra mọ́ àdúrà. Kó má dẹ̀ dákẹ́, kó má sinmi. Nǹkan tóun náà bá mọ̀ tó lè help situation tó wà nílẹ̀, kóun náà sọ. Bóyá bí ọ̀rọ̀ tó ti pẹ́ ni, ọ̀rọ̀ tó ti jẹ́ lọ ni, kó ṣáà máa rántí, kó máa wọ́nà láti rántí tó lè help situation. Ṣé ẹ rí eléyìí tó pera ẹ̀ ní Spending, ẹ fi sílẹ̀. Situation tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ó ní agbára gan-an o. Wọn ò sọ òtítọ́, odidi ọmọ géńdé, ọmọ àgbàlagbà, ọmọ tó tó bá yẹn. Irú owó wo wọn bá gbé fún yín? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní tẹ́ pera yín lọ́lọ́pàá, ẹ níyàwó, ẹ lọ́mọ, ẹ lọ́kọ, ẹ dẹ̀ ń borọ́ mọ́lẹ̀. Ọlọ́run á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Àmín.
Ṣé ẹ rí bàbá Mohbad? Mi ì lè sọ fún wọn kán lọ wá mòpó, mi ì lè sọ fún wọn kán lọ wá sójà. Ọlọ́run ló ní ìjà, Ọlọ́run á jà fún wọn.
Àmín.
Ṣé ẹ rí nǹkan tèmi kàn mọ̀ ni pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń pẹ́ sí làwọn nǹkan tó ti farasin tó jẹ́ bí àṣírí, ó máa máa jáde.
ló ń jáde. Bẹ́ẹ̀ ni mà.
Ó máa máa jáde. Ṣùgbọ́n kán ṣá kán fi jà fọlọ́run jà, kán fọwọ́ lẹ́rán.
Bẹ́ẹ̀ ni mà.
Àdúrà ó fẹ́ ọkọ̀, á sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Dàróṣà ó fẹ́ ọkọ̀, á sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Cynthia ó fẹ́ ọkọ̀, á sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bóun lọ́lọ́run ti yan ogun ẹ̀yìn tí ìyá Cynthia àti ìyá Mohbad?
ìyá Ìyá Mohbad.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan. Nígbà tí iná Ọlọ́run bá túbọ̀ dáhùn lára wọn, gbogbo ohun tó ń sè tí ilé fi jó, wọn á sọ jáde. Ìyá Mohbad kàn jẹ́ abiyamọ tí ò dáa ni. If not, ó yẹ kó ké gbàjarè síta pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ ayé, kí ni mo ṣe fún ìyàwó Cynthia tó fi ń gbógun tì mí? Ṣùgbọ́n Ọlọ́run adákẹ́dájọ́ á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Mohbad ò ní sùn, ìlérí Olúwa ọmọ alọ́ba kò ní sùn o, ìṣẹ̀dá ò ní sinmi, kò ní fọwọ́ rọ igi ìgbàgbé.
Àmín.
Ẹ̀jẹ̀ àké fún ẹ̀san, á dẹ̀ gba ẹ̀san lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́mọ.
Husband of my youth tó ń wa mọ́tò kiri, wàá mú káríwó sọ́nà widow widow, ńbo ni ńbo ló widow sí? Gbogbo wọn ló máa jìyà.
Lágbára Ọlọ́run.
Wọ́n á jìyà, wọ́n á fi wé àwọn èèyàn á bá wọn káàánú.
Lágbára Ọlọ́run.
Wọ́n á sunkún, kò sẹ́ni tó máa bẹ̀ wọ́n. Wọ́n á bẹ̀ wọ́n, wọ́n á láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà.
Àmín.
Títí tẹ̀mí mímọ́ Ọlọ́run tó máa fi gbá wọn nú, tó máa fi sọ tẹnu wọn.
Agbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Ọlọ́run á fún yín ṣe o.
Yes, ma, ẹ ṣé ma.
Ọlọ́run á dẹ̀ gba ìdájọ́ òdodo lágbára Ọlọ́run.
Àmín, ma.
Ikú Mohbad ò ní lọ lásán lágbára Kristi.
Àmín. Yes ma, ẹ ṣeun ma, ó dàbọ̀ ma.
Yes ma, ó dàárọ̀ ma.
Yes ma, ó dàbọ̀ ma.
Ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Kẹ́ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa.
Tọ́ ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, adúpẹ́ dúpẹ́ dúpẹ́ adúpẹ̀pẹ́ òkun. Gbogbo ẹ̀yin tí ẹ ráyè wọlé fún ìdí kan tàbí kejì, gbogbo yín pátápátá la really appreciate. Nígbà tó bá di ọ̀la, á tún máa continue níbi tí a fi tì sí. Gbogbo wa náà la sọ wípé kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, kó tó di ijọ́ ìgbẹ́jọ́ tó tún pè wọ́n yìí, lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá la máa rí ẹ̀rí òdodo. Àwa nífẹ̀ẹ́nikẹ́ni ṣàwátì o. Lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio Broadcasting House eléyìí tá a fi kalẹ̀ sí Ghana ní Accra bíbáyìí, ní orúkọ Alhaji Quadri Hamzat tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, àti lórúkọ tèmi náà, Àdùfẹ́ Alóyin lóhùn, QH Radio International Shanta, yèyé pèdèpèdè, là ń kí gbogbo wa wípé ire o, ó dàárọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.